Ṣé ẹ rójú fóònù mi?
Bẹ́ẹ̀ni.
Alright, so hadith ta fẹ́ kà yìí, Sunan and Nasai 5379, ẹ kọ́lẹ̀.
Mo ń kọ sílẹ̀, 5379.
Ẹ torí kẹ́yìn náà lè ṣe àwọn research yín. So a máa ka kíní ìsìn, ẹ máa gbọ́. Ó ní, it was narrated from Abdullahi bin Umar. Olówó Èkó, àgbọ́yé o.
Náà sọ pé
Those who are just and fair will be with Allah Most High on the thrones of light.
Àwọn tí wọ́n ṣe dáadáa, wọ́n máa wà ní ẹ̀gbẹ́ àga ìmọ́lẹ̀ Allah.
At the right hand of the Most Merciful.
Ní apá ọ̀tún Allah tó jẹ́ aláàánú jùlọ.
Those who are just in their rulings and in their dealings with their families.
Àwọn tí wọ́n ṣe dáadáa pẹ̀lú àwọn tí wọ́n
Muhammad said, both of Allah's hands are right hands.
Apá Allah méjèèjì Apá ọ̀tún ni ó wà.
Ọwọ́ Allah méjèèjì Ó wà ní apá ọ̀tún.
Méjèèjì ó wà lápá ọ̀tún.
Ẹ jẹ́ kí n wá play.
Ms tẹ tó gbé fídíò yẹn jáde, máa gbé fídíò yẹn jáde lọ. Ẹ wọ Mr Abdulateef, ẹ sọ nǹkan kan pé Allah ní kẹ wá òun kẹ mọ̀ òun tẹ tó máa sìn bọ́ ẹ mọ Allah tẹ tó máa sìn náà, ẹ rí lẹ ṣe sáàṣì tó ẹ rí ẹ ti wá pàdé ẹ nínú ìsìn, wọ́n máa fi hàn yẹn ṣe.
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the Day of Judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about this, about the actuality of this action.
So nísìnyìí, nǹkan tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni pé Allah tí ẹ̀yin ń sìn, ó ní ọwọ́ ọ̀tún méjì. Ṣe ń gbọ́ mi sà?
Fọ́tò yẹn kẹṣú ẹ̀ pápápá.
So tẹ́ ẹ bá wá ní fóònù, ẹ wá lọ sí Google, ẹ wá idol, ẹ tẹ̀ sí Google. Mo fẹ́ bá yín gbé sí báyìí, Allah idol, mo fẹ́ tẹ̀ sí ní Google. Gbé ah, Big Joe ti gbé kúrò, ẹ kí n gbé sí ibi. So tẹ bá wò báyìí, tẹ bá tẹ Allah idol sí Google báyìí, kẹ́ dẹ̀ send ẹ̀ fún ara yín, torí bẹ́ẹ̀ ẹ̀yin fún ara yín lẹ fẹ́ wá Allah o. Allah ní kẹ́ ẹ mọ òun kẹ́ tó sin òun o. Àwa ti ń fi Allah wọ̀nyí báyìí, ó jẹ́ kù sí yín lọ́wọ́ bóyá ẹ̀dẹ̀ máa sin Allah lọ. So ẹ wá lọ sí image Allah ni, ẹ wo àdìsí ta kàlẹ́ kan yẹn, kí ló sọ, Mr Abdulateef?
Náà mo ń gbọ́ sà.
Ah, Mr Abdulhafiz, àdìsí ta kàlẹ́ kan yóò sọ pé ọwọ́ Allah méjèèjì, ọwọ́ ọ̀tún ló wà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. So tẹ́ bá, this is the symbol of Islam. Òun náà ni nǹkan táwọn ènìyàn ń sìn. Àwọn fún ara yín, nígbà tí bá research fún ara yín ni ẹ máa.
Hello, ẹ káalẹ́ o.
This is the symbol of Islam.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ bá ti wọlé, ẹ máa mute.
Ẹ káalẹ́ o.
Ẹ sì mute, ẹ mute, ah.
Ẹ káalẹ́ o.
Ah.
Ẹ lè máa mú TikTok lọ, ẹ kàn bá mute.
Àti bá wọn mute, network ni, network wọn. Ẹ ṣe sùúrù, Mr Sadiq, Mr Sadiq abayẹ sọ.
Ó lè tó ṣàlàyé nǹkan tẹ́ sọ yẹn.
Ẹ káalẹ́ o.
Ẹ káti ẹ̀ tún pẹ̀lú Mr Abdulateef. Ẹ káalẹ́, Mr Sadiq.
Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, ṣe ń gbọ́ mi? Network wọn ò dáa, network wọn ò dáa. Bó ṣe wà yẹn, wọ́n sì máa mute, wọn wá tan mic padà. So Mr Sadiq.
Mr. Sadiq ló ẹ bá wa sọ̀rọ̀.
So Mr Abdulateef, bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn. Ṣe gbọ́? Ẹ wò, wọ́n ní ẹ ti rí, wọ́n ní, "What do the Sabians worship? These references are generally brief, describing two groups of Sabians, those who worship idols in the name of the stars and of the stars and who believe in their religion derived from Seth and Idris." Ṣe ti rí àwọn nǹkan tí mo sáré sọ? So ẹ lọ research fún ara yín, Mr Abdulateef. Ìbẹ̀rẹ̀ tí máa rí wípé Allah ṣìgìdì ni, ṣìgìdì lẹ̀ ń jọ́sìn fún. Tẹ́ bá ń kírun, ṣìgìdì ni. Tẹ́ bá ń gbàwẹ̀, ṣìgìdì ni. Tẹ́ bá ń yan sàgá, ṣìgìdì ni. Gbogbo ẹ̀ àwọn Sabians ló ń ṣe.
Àwọn
So ẹ ká ẹkẹ́ lómi sọ̀rọ̀. Big Joes, ṣe ẹ ní energy yẹn dáadáa?
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́, Mr Plustech. Plustech yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá síbì. Tí n bá kà á lé ní méjì, ó máa jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì tẹ̀sí wá báyìí. Kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹlẹ́ẹ̀kejì.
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 Ok, ó yẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ bá wa sọ?
Islam. Ah, mo fẹ́ béèrè ni.
No, ẹlẹ́ẹ̀kejì lẹ ti wá síbí, ẹlẹ́ tí wà nínú Islam abẹ́ síbẹ̀ mọ́.
Ah, ṣé ẹ fẹ́ yọ mí kúrò ńbẹ̀ ni?
No, ìbéèrè ni mi sọ pé mo fẹ́ yọ yín kúrò bẹ́ẹ̀.
Ah, mo wà ńbẹ̀, ẹ̀sìn ságídí kì í ṣe tẹ́lẹ̀, ẹ̀ lè force mi kúrò ńbẹ̀.
Kí ni ìgbà tó wá tí wá ìgbà yìí, kí ni nǹkan tẹ́ ti gé níbí?
Tí mo ti gain?
Yeah.
Mo náà ni mo fẹ́ gain náà ló jẹ́ kí n fẹ́ béèrè béèrè.
Kí lẹ fẹ́ béèrè? Sẹ́mu ètò tá à ń ṣe ń bíbà yìí?
Kò sẹ́ni tí ò mọ̀ yín, mo mọ̀.
Wọ́n ti mọ̀ wá lọ́sàn-án yóò yẹ kó máa gbéná yóò yẹ kó máa gbéná
Ah, pé pẹ̀lú náà dandan tẹ̀ ń ṣe pẹ̀lú òbó náà làwa gbéná wojú yín.
So sí ìbéèrè tó béèrè nípa Islam Saudi.
Òbó náà làwa
Akọ̀bí akọ̀bí, hold on, kí ló wí náà?
Kí ló gbọ́?
Ayé ẹ̀ ò ní dáa.
Tiẹ̀ náà sì ní
Ó ní ọ̀dà táwọn yàrá ìyá ẹ̀ ṣe. Irú èdè wo nìyẹn? Ẹ máa dá wọn lóhùn. Ẹ máa fún wọn ní ẹ̀kọ́ lẹ́yìn kan wá sọ̀rọ̀, kí ló kò ní máa sọ̀rọ̀. Kò ní sóríire.
Wọ́n ti fún ẹ̀fọ́ sábà.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ̀.
Ẹ mi tiẹ̀ mo tí mo ti fẹ́ gbé ọ̀rọ̀ mi.
Ah, ẹ bù mí tẹ́ bá ti rí náà ni bí bá ti rí ẹ máa tọ̀ bẹ́ẹ̀ bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ síwájú tí mo bá lónìí nìyẹn.
Ibo lẹ́yìn tí fẹ́ bẹ̀rẹ̀?
Bí a ká tẹ̀sán kọ́kọ́ mu níbi ọ̀rọ̀ pé wọn rán
Tí Muslim ní?
Bẹ́ẹ̀ni, olùjúwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run ni.
Fún Allah.
Fọlọ́run.
Gẹ́gẹ́ bí Mùsùlùmí, ṣe lè bá wa sọ dáadáa márùn àbí mẹ́rin tí Muhammadu gbé tẹ́lẹ̀ fún wa àti good example nípa Muhammadu?
Ok, ṣé bẹ́ẹ̀ ni ká ti mú? Èmi náà sì máa padà béèrè ní tèmi náà fẹ́ béèrè, but ẹ jẹ́ kí n tó ń sọ.
Ẹ máa béèrè tó pọ̀ nípa Islam.
So nípa Islam tí àwọn ànábì Ọlọ́run, látòrí ibi tó ti bẹ̀rẹ̀ tó fi wá pín sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi
So Muhammadu ni mò ń béèrè dáadáa tí Muhammadu gbélé ayé ṣe as a good example.
Ẹ òun náà ni kan náà ni gbogbo wọn sẹ̀. So ohun tí àwọn yẹn náà wá ṣe lòun náà wá complete ṣe to get. So bí àtẹ̀bá Ẹ òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sẹ̀.
No, ẹ sọ nípa Muhammadu. Ẹ sọ dáadáa tí Muhammadu ṣe as a good example.
Ẹ òun náà ni tànàbí náà, òun náà mo fẹ́ sọ. Mo kàn jẹ́ kó yé yín pé ó níbi tíṣẹ́ ti ń bọ̀, òun ló wá complete iṣẹ́. So ànábì sallallahu alaihi wasallam, nínú àwọn dáadáa tí ó ṣe kò sí kàtàn náà, a bá ní à ń kà gbígbà pé a tún ń bùkún ni.
Ẹ lè sọ márùn àbí mẹ́rin.
But the purpose pé ẹ béèrè, a máa kà fún yín. So nínú àwọn dáadáa tí ànábì ṣe, ó ní pé kó tó di pé ó dé, wọ́n ní àwọn òòṣà tí wọ́n ń sìn lóríṣiríṣi, ọjọ́ kan Òòṣà kan, ọjọ́ kan òòṣà kan, ọjọ́ kan òòṣà kan.
Òòṣà bí?
Ṣó ti yé? So ìgbà tó wá dé, so àwọn òòṣà yìí tí wọ́n ń sìn yìí náà pẹ̀lú àwọn ó láwọn aburú tí wọ́n ń ṣe lábẹ́ ẹ̀ náà o, bí ká máa mutí, bí ká máa pa àwọn ọmọ obìnrin, bí ká máa ṣe gbogbo àwọn nǹkan yẹn.
Ọmọ báyàwó yàwó sùn.
Ànábì ló dé, ló wá fòpin sí pé àà, irú aburú wo leléyìí? Ọlọ́run gbóhùn dìde láti pé kóun wá pa gbogbo nǹkan yìí rẹ́. Ọmọbìnrin, wọ́n máa ń pa wọ́n tẹ́lẹ̀ ni. Tó bá ti bá bá yà sọ pé ah, obìnrin mo bí yéé, ìtìjú ni, wọ́n lọ bò mọ́lẹ̀ láàyè lóye, wọ́n lọ bò mọ́lẹ̀ lóye ká ànábì tó dé. So tó bá yẹ pé aburú lànábì wá ṣe ìgbà tó dé yẹn, ó yẹ kó continue kó fi wọ́n lẹ̀, but iṣẹ́ tọ́lọ́run fi ràn kò gbà kó fi wọ́n lẹ̀. Ṣoṣo ti yé? So wọ́n cancel gbogbo kíní ẹ lọ́dọ̀ tí yín sìn. Ẹjẹ́ bí iṣẹ́ aburú ló ṣe yẹn àbí dáadáa? Bí akẹ́yìn náà justify.
Ẹ sí gan pẹ̀lú ìbéèrè tẹ́yìn náà padà fi dáhùn ìbéèrè yẹn. So dáadáa márùn ni mo béèrè lọ́wọ́ yín, but ẹyọ kan náà, ẹ ní sùúrù, ẹyọ kan lẹ sọ lẹ́fi béèrè ìbéèrè. So nǹkan tẹ́mi kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín nínú ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín ni pé ẹ ní òòṣà.
Ẹyọ kan mo ṣì mú wá.
Ẹ jọ sẹ́ni bá mi sọ nǹkan tó ń pè ní òòṣà?
Ẹ no, ẹ lédè Yorùbá làwa ti sọ bẹ́ẹ̀ pé òòṣà, òrìṣà ń tó tá
Ẹ bá mi ṣàlàyé rẹ̀ kó yé wa.
Ẹ àwa Àwa gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo nǹkan kankan ló ní mc bí wọ́n ṣe ń lo, tó ń lò fáwọn nǹkan kankan láwùjọ wọn.
Kí ló ń pè lóòṣà? Kí ló ń pè lóòṣà?
Lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ Yorùbá tiwa, tá a bá sọ pé ah, òòṣà ní kínní, ìyẹn ni pé wọ́n ń bọ lẹ́yìn ọba tó ní wọn, lẹ́yìn ọba tó dá wọn.
Kí ló ń pè ní òòṣà? Ẹ bá wa yànnà náà, kí ló ń pè lóòṣà?
Òun náà mo ti sọ yẹn sẹ́ẹ̀, ní tá a gbé kalẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ní jọ́sìn fún, tá a ń gbé ẹ̀tọ́ ọba tó dá wa fún lẹ́yìn.
Bíi kí ni?
Ah, ó pọ̀ ní ibi tá à ń lọ jìn o, ẹ má
Níbo lẹ́yìn lọ tó jìnnà, tó ní kìlómítà, tó ó ní kìló tó máa gbé níbẹ̀? Kí ló ń pè lóòṣà? Ẹ ṣàlàyé nǹkan tó ń pè lóòṣà fún wa.
Ẹ jẹ́ kó ṣàlàyé ọ̀rọ̀ tó fẹ́ ṣàlàyé. Ẹ̀ ń block wọn. Ẹ̀ lẹ́ni kó wá sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ń block.
Ẹ má bínú, kí ló ń pè lóòṣà? Ẹ ṣàlàyé, ẹ sọ nǹkan tó ń pè lóòṣà fún wa, ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Mo ti ṣàlàyé, jẹ́ kí tuntun sọ. Ohun tó ń pè lóòṣà ẹ, òun náà ni gbogbo ohun tá a gbé kalẹ̀ Tá à ń jọ́sìn fún, yálà ó ní ṣákìlò, yálà ó ní picture àbí kò ní picture, ta kò ní àdìsọ́kàn yìí pé kíní yìí o, à ń bọ́, bóyá olórí, bóyá olórírun kan tá a gbé kalẹ̀ sí, tá a ti ń tapò lé lórí, tá à ń jọ́sìn fún lẹ́yìn ọba tó dá wa, ìyẹn Olúwa wa, ẹlẹ́dàá wa. So tá a wá wò pé òun ni ó máa ṣe nǹkan fún wa, òun ni ó máa dáàbò bò wá, òun ni ó máa fún wa níjẹ̀mú, òun kọ́ ló dá wa o, but a kò mú.
So Òòṣà tó ṣàlàyé fún mi ìsìn sálẹ pé ojúbọ Ajára síwájú yìí náà ló sà.
Ta ló sọ fún yín?
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé nǹkan tó ń gbé kalẹ̀ tó ń bọ̀.
Ṣé ta ló sọ fún ẹ̀yin pé kí ni tẹ́ fẹ́ fi justify pé wọ́n ń bọ ilé yìí ní báyìí sìn?
Ṣé ẹ wàá mọ̀ nígbà tẹ́ sọmọ kékeré náà?
No, ẹ̀yin ẹ mú ìdí tẹ́ fi sọ pé òòṣà lélẹ́yìí báyìí sìn, torí pé
No, ẹ̀yin lẹ sọ pé nǹkan tó gbé kalẹ̀ tó ń bọ. So mo dẹ̀ rí i pé òkúta Ajára síwájú yìí, wọ́n gbé kalẹ̀ nílùú Saudi, wọ́n ń bọ. Ẹlòmíì á lọ bẹ̀, á fẹnu pọ́n lá, ẹlòmíì á lọ bẹ̀, á fọwọ́ ra, ẹlòmíì á máa béèrè owó lọ́wọ́ rẹ̀. So ni mo fi béèrè pé gẹ́gẹ́ bí nǹkan tó gbé kalẹ̀ tó ń bọ nílùú Saudi, so òòṣà la máa pè é àbí?
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ ti màá agree pẹ̀lú yín pé òòṣà ní kínní, tí ẹ̀yin náà bá lè proof kankan fún mi nísìn. Ṣe ti get nísìn?
No.
Èmi á for argument, ṣe get báyìí sìn?
Tí
Ẹ̀yin ti gbà pé òòṣà ní kínní yàbí, èmi náà wá ní màá.
Mi ò gbà. Ẹni sùúrù, mi ò gbà. Ẹ̀yin lẹ sọ pé bí kí wọ́n gbé nǹkan kalẹ̀, a dẹ̀ rí pé kínní wọ́n gbé kalẹ̀ nílùú Saudi, táwọn èèyàn máa ń lọ, tó máa ẹlòmíì á fẹnu pọ́n lá, ẹlòmíì á máa béèrè owó lọ́wọ́ ẹ̀, ẹlòmíì so ó kàn máa ṣe wọ́nranwọ̀nran nídìí ẹ̀ sí. A lè pe nǹkan báyìí náà lóòṣà.
Ní tí mo sọ fẹ́yìn sẹ́, òun ni pé ẹ̀yin ti gbà pé òòṣà ni, àbí?
No, èmi ò gbà. Ẹ tí èmi béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tó ń pè ní òòṣà nílẹ̀ Yorùbá, ẹ wá ní kí wọ́n gbé nǹkan kalẹ̀, wọ́n máa bọ́, ni mo fi fún yín ní example pé sí nǹkan tẹ́ ń sọ leléyìí.
So ta ló wá sọ fẹ́yìn yín pé wọ́n ń bọ ilé yìí, wọn ò bọ ilé yìí?
So kí náà lèmi náà, ok, kí náà ń pè lóòṣà tí wọ́n bá bọ ilé? Kí náà ń pè lóòṣà nílẹ̀ Yorùbá?
Ẹ fẹ́ kí n tún máa tún ọ̀rọ̀ sọ ni? Mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ má tún dá mi padà sẹ́yìn.
But gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lèmi fi fún yín ní example yìí pé bíi pé kí wọ́n gbé nǹkan kalẹ̀, kọ́ máa bọ́, kọ́ máa béèrè owó lọ́wọ́ ẹ̀, kọ́ máa lọ fẹnu pọ́n lá.
Ẹ ok, ẹ jẹ́ kí n sáré clear nǹkan kan fún yín láàrin yẹn. Ṣe ti get báyìí sìn?
Sí nǹkan tó ń pè lóòṣà nìyẹn.
Ń sọ fún yín nísìnyí wípé mùsùlùmí kan tó wá in his right kò kọ́kọ́ possible. Ẹ ti get báyìí sìn? Bóyá ilẹ̀ understand ẹ bẹ́ẹ̀ bí Ọlọ́run.
Ẹni Àpèjúwe tẹ́ ń ṣe fún mi ni pé òòṣà ní nǹkan tó ń gbé kalẹ̀ táwọn èèyàn ń bọ, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé òkúta Ajára síwájú yìí wọ́n ń bọ. Ẹ ní sùúrù. Tó wá jẹ́ pé ẹ bá mọ̀ pé wọn ò bọ nǹkan tó gbé kalẹ̀ yìí, ẹ ṣàlàyé nǹkan tó ń pè ní òòṣà fún mi nílẹ̀ Yorùbá, tó yẹ pé bá mọ̀ tó ń pè lóòṣà.
Ẹ ń dá ọ̀rọ̀ padà sẹ́yìn lélẹ̀. Mo ń sọ fún yín wípé kí n tó lè gbà yí pé n tẹ̀yìn ẹ̀yin ti agree bẹ́ẹ̀, ẹ kàn ń mo mọ ẹ bẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ní ẹ ń try láti play smartness ní bọ̀, kò sí bójúbójú kankan ní eléyìí nísìn. Ṣe ti get? Mo ṣàlàyé fún yín pé nílẹ̀ Yorùbá, ní Saudi, ní gbogbo ayé, tọ́lọ́run bá rán ànábì sí o, ìgbà tá ànábì dé, òòṣà tó wà ńbẹ̀ kì í ṣe méní, kì í ṣe méjì. Mo wá ní màá agree pẹ̀lú yín wípé òòṣà ní kinní. Tó bá já sí wípé ẹ̀yin náà bá lè agree nǹkan kan pẹ̀lú mi nísìnyí pé ànábì tó dé, nígbà tó dé, ó bó òòṣà 300 and something lẹ̀, báwo ló ṣe máa wá bá àti báwo ló ṣe máa bá ẹni tó wà ní right sense tá ànábì bá wọn, gbogbo àwọn tá ànábì bá ń gbà yẹn, ó wá dé, ó wá ní òun fẹ́ pa gbogbo òòṣà yẹn rẹ́, eléyìí wá ní ó fẹ́ fi ilẹ̀. Tó bá yẹ pé òòṣà ló fẹ́ fi ilẹ̀, wáyé tán ṣe gbógun tì ibi tí mo lọ gan nìyẹn o. Tó bá yẹ pé òòṣà lòun náà fẹ́ kọ́ máa sìn, òòṣà lànábì fẹ́ kọ́ máa Kí ló dé wọ́n gbógun tì?
Ẹni nǹkan tẹ wá ń sọ.
Wọ́n gbárùkù tì ní pé òòṣà náà la fẹ́ sìn, kí la fẹ́ máa gbógun tì ẹ́ sí, já máa sìn.
Ṣẹ́rí nǹkan tẹ́ ń sọ, èmi ni mo mú tu yẹn, má bínú, because ọ̀dọ̀ yín ó echo voice yẹn ń pé méjì, ètò ìdẹ̀ lè gbọ́ méjì. So nǹkan tẹ́mi sọ fún yín ni pé mo béèrè lọ́wọ́ yín pé kí náà ń pè lóòṣà, ẹ wá ní nǹkan tó gbé kalẹ̀ tó ń bọ gẹ́gẹ́ bí òkúta Ajára síwájú yìí, tó máa ń fẹnu pọ́nlá, tó máa ń béèrè owó lọ́wọ́ ẹ̀ nílùú Saudi. So answer tí mo nídìí látọ̀dọ̀ yìí ni pé no, eléyìí ò kì í ṣe òòṣà àbóòṣà, torí pé àpèjúwe tẹ́ ń ṣe fún wa nípa nǹkan táwa mọ̀ tó ń pè lóòṣà nílẹ̀ Yorùbá kò jọra wọn. Ẹ understand mi? So ẹ̀yin gangan tẹ́ ń dárúkọ òòṣà, ẹ mọ nǹkan tó ń pè lóòṣà.
Ok, hello, ṣé ń gbọ́ mi? Ṣé kinní yẹn kò ẹ́ kò mọ̀ báyìí?
Kò yẹ kó mọ báyìí, ó ti wà ókè báyìí.
Ok, bóyá ká wá ṣe báyìí báyìí, sísè yẹ pé ẹ̀yin mọ ẹ̀yin ní definition tẹ̀yin fún Òòṣà, bóyá kẹ́yìn wá sọ definition àgbọ́yé tí nípa òòṣà.
No. Ìgbà no.
Gbé síra wọn.
No, ẹ̀yin tẹ wá síbí báyìí, ẹ̀yin lẹ sọ pé òòṣà. Èmi wá béèrè lọ kéèyàn máa lọ bọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bọ òkúta jára síwájú nílùú Saudi, sálẹ pé òun náà ló sà.
So, nísìn Báyìí sí.
Ẹ lè sọ Public báyìí pé wọn bọ òkú.
Wọn ò bọ.
Gbogbo àgbáyé lọ́mọ̀ kó máa fẹnu pòkúta yìí la ẹ̀dẹ̀ ní nǹkan tó bá gbé kalẹ̀ náà ń pè lóòṣà.
Ṣé ẹ ti délẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Mò ń sọ fún yín pé tó bá já sí wípé òòṣà ni tí wọ́n gbé kalẹ̀ yìí, wọn ò ní gbógun tẹni tó mú wá, tó gbé Islam wá, wọn ò ní gbógun tì í. Ṣó possible ní ìsìn kí n máa bá yín jà tẹ́ sọ pé ẹni kí n wá bọ̀gùn, mo wá ní ara o, a lè bògùn o, ìkíní kan a lè jà náà, nǹkan kan náà lájọ ń ṣe. Ìwọ ń bọ̀ Ṣàngó, èmi ń bògùn, ó yá, jẹ́ ká jọ ṣe papọ̀, kò lè fàájà. Tó bá já sí pé lóòótọ́ lóòótọ́, ẹ mọ̀, ẹ jẹ́ ká jọ ronú kínní, Yorùbá jọ ní wá smart now. So tó bá já sí pé níta nàbì mú wá yìí, òòṣà yìí tẹ̀yìn pé lóòṣà yìí nìsín, ẹ sọ pé wọ́n ń tapo lé bí àwọn mi tẹ̀mọ̀ bóyá ẹ bá débẹ̀ pé bí wọ́n ń tapo lé lórí, tó yẹ pé òòṣà ni, wọ́n ní láti bá ànábì ìjà náà, wọ́n jọ máa rẹ́ ni. Àwa táwa dé lónìí sìn, tẹ̀yìn sọ pé òòṣà ni, sẹ́yìn àwọn tí wọ́n witness bí nǹkan yẹn ṣe lọ́ngbà yẹn, wọ́n pè nǹkan yẹn lóòṣà. Ok, ẹ̀yin àwa táwa dé nísìnyí, táwa wò pé ok, a fẹ́ debunk kínní pé a fẹ́ da ọ̀rọ̀ irú, a fẹ́ àgbá wọlé, ṣáwa la máa understand ẹ̀ more than àwọn tí wọ́n bá ànábì lò gbangba yẹn tọ́jọ́ ta ẹ̀ gan? Ṣáwa la máa understand ẹ̀ jù wọn lọ ni, àbáwọn ló máa understand ẹ̀ jù wá lọ pé kínní yóò ṣá ni, kì í ṣòṣà?
Ẹ tí dáhùn béèrè mi.
Ẹ ń wo, ẹ mọ̀ pé ẹ ń fi philosophy bá mi sọ̀rọ̀ ṣẹ́gẹ́ṣẹ́, mọ̀ pé ibi pé dáadáa tá ànábì ṣe láti dé, but ẹ ti deviate kúrò bẹ́ẹ̀ táwọn èèyàn má bàa mọ dáadáa tá ànábì gbé wa.
Ẹ ní sùúrù.
So ẹ jẹ́ ká ó yá.
Àgbọ́yé Àgbọ́yé lájọ́ ń béèrè lọ́wọ́ ara wa. Ẹ̀yin lẹ́bí ẹ ní nǹkan tó gbé kalẹ̀ tó ń bọ òun náà ń pè lóṣù. Mo fi béèrè lọ́wọ́.
Ẹ òun náà ni mo sọ wípé ẹ̀yin
Ojúbọ ajára síwájú yìí, wọ́n gbé kalẹ̀ nílùú Saudi, táwọn èèyàn máa lọ ń kan ńlá, táwọn èèyàn ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ sì ní bírọ́dà wa kan tó jẹ́ Ẹni sùúrù, tó jẹ́ oníṣègùn àáfàá nílẹ̀ Yorùbá, ẹ̀túrí kan náà tó jẹ́ mùsùlùmí tó lọ sí Saudi ní last year, tó lọ ń béèrè pé bí òkúta yìí fún un ní $500 billion.
Ta ló òkúta? Kò possible láíláí.
Fídíò rẹ̀ ń bẹ, tẹ́ bá fẹ́ ká play rẹ̀ fún yín, a máa play rẹ̀ fún yín.
Ṣe Kò possible ni.
Ẹ understand? Ìbéèrè tẹ́mi béèrè lọ́wọ́ yín ni pé
Àkọ́bí, ṣé ká play fatasi fatasi?
Ẹ play fídíò yẹn, ẹ play fídíò tẹ́ sọ pé ẹ play.
náà kó ṣe fatasi àfáà tó jẹ àṣejọ jẹ àṣejẹ tó ṣe lọ Saudi lẹ́jọ́ 3, òun ní kẹ́ play tẹ́ bá ní dání.
Ok. Ẹ jẹ́ ń lọ wá.
Ẹ dúró, ẹ̀yin náà sọ nísìnyí, ẹ̀yin náà fà tó jáse jẹ, ṣé níbo la ti rí nínú Quran pé ká máa jàse jẹ nínú súnà nàbì?
Kò sí nǹkan tó kàn wá, ẹni sùúrù, kò sí nǹkan tó
Nínú Islam. Ìyẹn nínú àwọn.
Wọn ò bá ànábì jà, ànábì ló ń bá wọn jà pé kọ́ má ṣe.
Kí ni nǹkan tó ń pè ní òrìṣà?
Kí ló kàn pẹ̀lú tóun sóhun sọ̀rọ̀ lórí kí?
Ok, ẹ má worry, Àkànbí, ká lè ká torí àwọn tó ń gbọ́ wa. Olówó èkó, ẹjọ́ yẹ ká ka kínní kí á dẹ̀ béèrè question tàbí béèrè lọ́wọ́ ẹ̀ tó bá yẹ ti sọ owó tó wòrú kan lárí ẹ̀mú káàbà. So ẹ máa gbọ́, this is na sọ Buhari 4376, 4377. Islam ò tí bẹ̀rẹ̀ nǹkan tá a fẹ́ ká yìí. Ó ní, narrated by Abu Raja.
Ń sọ̀rọ̀ nípa ọmọdé onígbèraga táwọn.
We used to worship stones.
Àbúrájà ń sọ pé àwọn máa ń sin òkúta, wọ́n máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one, we will throw the first one and take the later.
Táwọn bá rí òkúta tó dájú ti tẹ́lẹ̀ lọ, Wọ́n máa jù tọ́wọ́n nìyẹn ọdún wọn wá mú tí wọ́n bá rí.
But if But if we could not get a stone,
Àmọ́ tí àwọn ò bá rí òkúta,
we will collect some earth
wọ́n máa ṣa iyẹ̀pẹ̀, wọ́n á bu iyẹ̀pẹ̀, wọ́n á kó
and then bring a sheep
Wọ́n wá mú bí àgbò ní o, kẹ́tẹ́kẹ́tẹ́
and milk that sheep over it.
Wọ́n á pa ẹ̀jẹ̀, wọ́n wá fi máa pa òkúta yẹn.
And perform the tawaf around it.
Ẹ̀yin ìṣẹ́ gbọ́, wọ́n wá máa yí òkúta yẹn ká wọ́n làbáyíká.
Now, ẹ̀yin èèyàn wa, tó tá a kà yìí, Islam ò tí ì bẹ̀rẹ̀ nǹkan ṣe ń sin òkúta. Ṣé wá rí àwọn òkúta tí wọ́n ti ń sìn? Tẹ́ ẹ bá lọ tẹ̀ sí Google yìí pé kí ni nǹkan tí wọ́n fi kọ́ Kaaba, òkúta ni. The Kaaba was built with stone. Àwọn òkúta tí wọ́n ti ń sìn yẹn, ẹgbẹ́ ẹni tó sọ pé when we see a better stone than the first one, àwọn máa ju tẹ́lẹ̀, àwọn àjùnú, àwọn amúníwọ̀n yẹn. Àwọn òkúta yẹn ni wọ́n tòjọ tí wọ́n fi kọ́ Kaaba. Tẹ́yìn èèyàn bá ti rí evolution of the Kaaba, ẹ máa rí òkúta yẹn ni wọ́n ń sìn. Òun lẹ fi rí àwọn èèyàn tí wọ́n ń lọ òkúta Kaaba yẹn mú pé, "Ah ah, Allah ṣàánú wa, fún wa ní kíní kan," torí òkúta yẹn ni wọ́n ń sìn.
Tí wọ́n bá ti fẹ́ ṣí mic wọn, kọ́ lè sọ gbogbo ẹ̀kọ́ kẹ́ ṣàlàyé fún wọn.
Now,
Kò sí, ẹ máa gbọ́, kò sí òrìṣà ní Mẹ́kà, ṣìgìdì ni wọ́n ní, so kọ́ lè máa lo ọ̀rọ̀ yẹn dáadáa. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ṣé òkúta ìṣó máa ń pa ẹ̀ṣẹ̀ wọn mùsùlùmí rí àbí kò kí ń parẹ́? Wọ́n bá ti ṣí mic wọn, kọ́ ṣàlàyé fún wọn pápá.
So nǹkan tá a fẹ́ kí ẹni wá ṣe fún wa ń sìn ni pé nígbà tí wọ́n ti sọ fún wa pé kí Islam tó bẹ̀rẹ̀ o, àwọn ti máa ń sin òkúta Hajaratul Aswad yìí o, àwọn òkúta yẹn náà làwọn fi kọ́ Kaaba, àwọn dẹ̀ máa ń tàwáàfù ẹ̀ lé ní ẹ̀dẹ̀ adẹ̀rí pé ẹ máa ń tàwáàfù àti Kaaba àti òkúta Hajaratul Aswad, ẹ máa ń tàwáàfù gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀méje.
Tó dẹ̀ pé bí wọ́n ṣe ń sìn nígbà yẹn nìyẹn. Dá wa lóhùn sí, ṣé ẹ̀ ń sin òkúta yìí nísìnyí ni àbí ẹ ò sìn? Tó bá jẹ́ pé ẹ sìn, kí ni òkúta àti Kàábà yẹn ń ṣe lénìí? Ìbéèrè nìyẹn. Tán mic kí á lè kúrò lórí ẹ̀. A ní àwọn èèyàn tá a fẹ́ dá lóhùn.
Tómi 77.
Àwọn ẹni yóò nímọ̀ àkànbí, wọn ò mọ nǹkan kan, wọn ò mọ̀ pé a ti kọjá gbogbo. Ó yàtọ̀ mic, kó ṣàlàyé fún wa. Ẹ̀ ń sìn àbẹ́ sìn?
So ó sọ pé wọ́n ń fi àtàlà àdìsí tó kà yìí pé wọ́n ń fi ẹ̀jẹ̀ ẹran àti kíní wọ́n fi ń pa òkúta. So now, èmi ń sọ fún mi tí mo dúró lé náà, mo sì dúró lé lórí pé wáyé tó fi já sí wípé n tí ànábì sọ wípé òun fẹ́ wá parẹ́ ẹ́, ó wá tó retain again. Kí ló tó fi bàjá? Kí ló tó fi gbógun tì tó bá já sí pé gbogbo ara
Àwa kọ́ ló máa bí níyẹn, Mr Man, pé kí ló fi bàjá, kí ló fi gbógun tì, torí pé báyìí pípù yẹ ò nímọ̀ ni, ẹ nímọ̀ ni náà. Wọ́n ṣe bí nǹkan tí Muhammadu sọ ni wípé tó torí ẹ̀ gbógun ti àwọn èèyàn ni pé kán má pa nǹkan kan pọ̀ mọ́ Allah, kó jẹ́ Allah nìkan. Mi adé ń sọ fún yín pé Allah ṣìgìdì ni ó wà nù Kábà, so kò sí bí ẹ ṣe fẹ́ sin ṣìgìdì yẹn.
So gidi tó wá gbé jáde nísìnyí.
Farabalẹ̀, bóyá kí n délẹ̀. Kò sí bí ẹ ṣe fẹ́ sin ṣìgìdì yẹn without the Kaaba, because ẹ ní láti tọ́jú ṣìgìdì yẹn, àwọn èèyàn ò gbọ́dọ̀ rí ṣìgìdì Allah ní ìnà. A dẹ̀ sọ fún ẹ pé wọ́n ń fi ẹ̀jẹ̀ pa gbogbo nǹkan tí wọ́n ta sọ pé wọ́n ṣe.
Àgbà yẹn Ṣé àwọn òrí ṣìgìdì yìí àbí àwọn aráàgbà yẹn? Ìwọ tó wá dé lónìí ló mọ̀ pé ṣìgìdì yìí náà ni ànábì gbé kalẹ̀ tó ní kọ́ máa sìn.
Ọpọlọ ọpọlọ.
Ọ̀rọ̀ ṣé àkàyè dẹ̀ wà ní ọ̀rọ̀ rẹ̀?
Lọ́wọ́ ẹ̀ pé nínú 300 and something gidi tó wà nínú Kaaba, sálà wà pẹ̀lú wọn àbí òsì?
Kó dáhùn.
Àgbọ́yé yín kù díẹ̀, because Allah ò sí tó lè níbì kan níbi wà sọ pé ó gbé sínú Kaaba. So nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. So ẹ̀yin ní tẹ́lẹ̀ manipulate, so ẹ má tẹ́lẹ̀ fẹ́ dẹ́sí.
Ọpọlọ bọ̀bọ̀ yìí ti lọ. Tá a bá bí ẹ léèrè béèrè.
Sùúrù, ṣe sùúrù, ṣe ní pé.
Ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ jáde. Ọpọlọ bọ̀bọ̀ yìí ti lọ.
Ló ń dárí jì àwọn mùsùlùmí àti kò dárí jì wọn?
Ṣe mọ̀ pé mi ò lè gbàgbọ́ pẹ̀lú ẹ̀wọ́n
Tí ó bá ti lè dá ẹ̀fọ́ yẹn mọ́lẹ̀.
Ó yá, ó yá, ẹ again for the last For the last time.
Ṣé òun ló ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn mùsùlùmí? Ẹ bèrè lọ́wọ́ tí ó bá ti fẹ́ fọ́ orí ẹ̀ mọ́ Káàbà.
Òkúta Hajaratul Aswadi tí wọ́n sọ pé kò ní ìtumọ̀ yẹn, òkúta yẹn máa ń dárí ẹ̀ṣẹ̀ jì ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá fọwọ́ kàn, àbí kò kì í dárí ẹ̀ṣẹ̀ jì yín?
Òkúta ṣe máa dárí ẹ̀ṣẹ̀ jì mí? Ṣé ó lẹ́nu lọ́wọ́ ni?
Tó ti rí báyìí sí. So ẹ bá mi gbé àdìsí jáde lọ́kàn.
Òkúta ṣe máa dárí jì mí? Ṣé sùúrù, ṣé wọ́n gbá láyè?
Gbẹnu dákẹ́jàre, gbẹnu dákẹ́. Ẹ ò nímọ̀ kankan, ẹ mọ̀ kankan tó larí ẹ̀mọ́ káàbà. Ó ní it was narrated from Abdullahi.
Ṣàlàyé pé
I only see you touching these two corners.
Wọ́n ní Abdulrahman, kí ló dé tí wọ́n rí ẹ tó máa ń fọwọ́ kan igun méjì yẹn?
I heard, he said,
Ó lóun gbọ́ tó wí pé
I heard the messenger of Allah say,
ó lóun gbọ́ tí Muhammadu òjíṣẹ́ Allah
touching them erases sin.
Ó ní tí wọ́n bá ń fọwọ́ pa òkúta ìtàn fọwọ́ kàn ń pa ẹ̀ṣẹ̀ wọn mọ́.
And whoever circumambulates seven times,
Ẹnikẹ́ni tó bá ti yí òkúta ìka nígbà 7,
it is like freeing a slave.
Wọ́n ní ó dàbí ìgbà tí ẹrú tó gba òmìnira. So kí wàá lẹ́nu
Ní ọmọ ẹnìyàn.
Ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sọ pé Muhammadu wa dá bí wọ́n ṣe ń pa obìnrin dúró, kò sí nǹkan tó kàn wá ilé ọ̀dọ̀ wa, àwa pọ̀ obìnrin lé à ń ní ọkàn.
Nǹkan yẹn tó bá ń pa obìnrin, báwo
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, àwọn ọ̀pá obìnrin pa Ọlọ́run fi sí wọn lórí nìyẹn.
báwo ló yẹ bí ìyá ẹ̀ kò sọ̀rọ̀ Kankan ṣẹgẹ́ so kò sọ̀rọ̀ lórí.
Báwo ló wá ṣe ń bí sí ìgbà tó máa ń pa obìnrin
Ìyá
ní Saudi? Báwo ló ṣe ń bí sí? Báwo ló ṣe ń rẹ̀ sí?
Ẹ̀ka alẹ́ lè Lọ́kọ́ dé ó dà pé ẹgbẹ́ pọ̀ tó bá wà mí kó má kẹlẹ̀.
Báwo ló ṣe ń multiply?
Ok, too toxic, too toxic, ṣé wà ń bẹ̀? Too toxic, too toxic, ó dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ látẹ̀kọ̀. Hello, too toxic.
Yeah.
Ah.
Nígbà tí wọ́n sọ̀rọ̀ sọ̀bí yẹn lẹ́ẹ̀kan, wọ́n ṣe àpèjúwe fún àwọn tó jẹ́ yẹn lẹ́ẹ̀kan.
Ṣé lè sọ̀rọ̀ sókè díẹ̀?
Like ìgbà tí wọ́n sọ̀rọ̀ àsọ̀bí yẹn, wọ́n ṣe àpèjúwe dáadáa.
Kílẹ̀ yìí ṣàlàyé fún wa nípa òrìṣà sọ aṣọ bí.
Àkànbí wọ́n lọ́wọ́n sọ bí wọ́n ni wọ́n sọ ẹgẹ́t.
Àsọ̀bí lèmi sọ pé
Kí náà pè bẹ́ẹ̀?
And Magianism.
Àlèsúbì ní pé wọ́n da nǹkan ẹ̀sìn Júù àti oríṣiríṣi pé òun ni wọ́n dàpọ̀.
And that their and their women
tọ́nà fẹ́ wọn.
Àwọn olùmọ̀ nínú Islam.
Their belief involves monotheism along with the belief in the influence Thinking causes.
Sin ìràwọ̀ wọ́n gbàgbọ́.
Hence, Abu Saud ruled them the
Wọ́n ní nígbà tí Alikadiri béèrè nípa àwọn Sábíà yìí, wọ́n ló pè wọ́n ní àwọn aláìgbàgbọ́, ní àwọn tí wọ́n ń ṣe àwọn oníṣìgìdì.
Fakil Fakil held that they worship stars
Fàkìrì lòun gbọ́ ohùn wọ́n mọ̀ pé wọ́n máa ń bọ ìràwọ̀.
Either as intermediaries or because they think Allah entrusted them with managing the world.
Wọ́n ní bóyá wọ́n mú ìràwọ̀ yẹn sí àárín.
Are the same people Ibrahim, Abraham confronted and refuted.
Wọ́n ní àwọn yìí ni àwọn tí Ibrahim, Abraham tí ó kojú tó dẹ̀ bá wọn fà.
So nǹkan tí ẹ kà ń bì ó fi yé wa wípé àwọn ní
Sabian, gbogbo tó ń ṣe ni Muhammadu ń ṣe.
Àwọn ló ń kírun lẹ́ẹ̀márùn, àwọn ló ń gbààwẹ̀ Ramadan, àwọn ló ń ṣe láìláìláìláì, wọ́n ń kọrí sí Kaaba tó bá fẹ́ kírun, wọn ọ̀dẹ̀ ṣe kí ni, wọ́n ń bọ ìràwọ̀ Àtòṣùpá.
àtòṣùpá.
Tẹ́ bá dẹ̀ rí àwọn mùsùlùmí náà,
Orí mọ́ṣáláṣí lè ní sìn, ìràwọ̀ ló wà ń bẹ àtòṣùpá.
So tó bá fẹ́ máa wẹ̀ àwẹ̀ Ramadan, a tún lè gbé tafsir mi, ká tún gbé mi jáde. So Mr. Two Toxic, next time ah kì í make sense because time ten ka kí ni àfihàn ní alẹ́ kẹ̀kẹ́ kẹtù tá a bá ti ń ka kíní.
Àwa gbé yín débẹ̀ ni pé.
Tá a bá ti ń ka kíní tàbí tá a bá ti ń sọ̀rọ̀, ẹ máa dákẹ́. Tá a bá ti wá délé wá sọ̀rọ̀. Reason ni wípé àwọn kan wà tí wọn ò gbọ́ wa ní moment yìí, tí wọn ò torí pé wọn ò ní data, wọn ò lè fi dúró síbi for a long period of time. Tá a bá wá tún program yìí post, wọ́n máa lè gbọ́. Kò ní make sense kọ́kàn máa gbọ́ meaningless discussion. Ṣe get? We go straight to the point. Ah, kì í ṣe báyìí báyìí báyìí. Ẹ gbóhùn sókè báyìí.
Kì í sọ àwa ló ṣe báyìí báyìí, àwa ń dúró yẹ pé gbogbo tẹ́yìn sẹ́ ń kà yẹn, àwọn ò ní jẹ́ kọ́sí gbogbo ẹ̀rí pé nígbà tẹ́yìn náà kà èyí ń sọ ẹ Jewish ni wọ́n, Christian ni wọ́n, tí mo sọ fún yín náà right from the start ni. Kò sẹ́ni tó lè dégẹ̀ sí lọ́rọ̀ tí Mujahid bá sọ. Ẹ̀ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ o, àfáà ni wà bọ̀, street boy tún là wá. So èyí tí a sì gbé lọ́wọ́ ó yí wa, kì í ṣe pé ẹ̀yìn ẹnìkan lè so. Èyí tẹ́mi sọ fún yín pé gbogbo nǹkan yòókù mabni ala ma qad qaddam ni nǹkan tó ti wá síwájú gbogbo ọ̀rọ̀ yòókù tí ọmọ wa lẹ́yìn rẹ̀ báyìí, pé àwọn sábì àtẹ́fẹ́ máa sọ yìí o, àkọ́ọ̀mù kan ni wọ́n tó yẹ pé wọ́n ń bẹ láàrin kíni o, al-majus wan-nasara wal-yahud, yani hadha shay basit, shay maqul, yani kullu wahid ya'rif hadha. So ìtí mo ti sọ fún yín pé gbogbo nǹkan yòókù tó ẹ fẹ́ máa kàfé mi láyé o, ó wá lẹ́yìn definition aláwọ̀kọ́ tèmi fún yín nìyẹn. So èmi ò nídìí láti máa bá yín prolong matter lórí pé kíni hadha absat shay, nǹkan tó easy jù nìyẹn.
Mo ẹni sùn, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ ẹ̀kan ẹni pé ẹni nǹkan tẹ́ ẹ̀ fún wa bó wá lẹ́yìn nǹkan kan, nǹkan tá a béèrè lọ́wọ́ yín pé ṣọ́ọ̀ṣì Sábíà tẹ́lẹ̀, ẹ máa gbọ́ nǹkan tá a béèrè wọ́n Sábíà tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ yìí, ṣé wọ́n ń kírun, ṣé wọ́n ń gbàwẹ̀ la béèrè? Ẹ̀ kàn ń rojọ́ ni. Ṣọ́ọ̀ṣì Sábíà.
No, ìdí ti dé ní débẹ̀ pé kọ́ọ̀mù ni wọ́n tó jẹ́ pé kí ni o, wọ́n ń ṣe bí wọ́n ń ṣe bí
Ẹ tí gbọ́ tá a sọ, a ní ṣé wọ́n ń kírun, ṣé wọ́n ń gbàwẹ̀?
Gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn kò èmi ò mọ̀ nípa gbogbo ìgbà, èmi ò tiẹ̀ mọ̀ nípa yẹn, but
So ms máa tẹ̀síwájú lọ, ẹni ò kò ń ṣolóòótọ́, kò mọ̀ bóyá ìfẹ́ dáhùn.
So ẹ̀yin èèyàn wa, tẹ́ bá wo ojú kínní, so ẹ ká tún tẹ̀síwájú. Wọ́n ní Anaf were Muhammad Anaf, the Anaf were called Sabians because of the doctrines they embraced.
Àwọn anáfù yẹn, wọ́n pè wọ́n ní Sábíà nítorí bí wọ́n ṣe ń ṣe tí wọ́n ń.
Later, when Muhammad claimed to be a prophet,
Nígbà tí Muhammadu dé tó ní òjíṣẹ́ lòun,
he was called a Sabians inhabitant of Mecca
àwọn olùgbé, àwọn tí wọ́n ń gbé ní agbègbè Mẹ́kà bá ń pè pé ah, Sábíà lárákùnrin,
because they saw him performing many Sabians rites,
torí wọ́n rí Muhammadu tó ń ṣe gbogbo nǹkan tó àwọn Sábíà máa ń ṣe,
which included praying five. Ọmọ Yorùbá ti lọ.
Ṣé wàá pẹ́? Wọ́n sọ pé àwọn ò rí credible source fún gbogbo tẹ̀ka yẹn. Mo wá rò pé bí àtẹ̀bá lè fún wa ní source ń tẹ̀ka.
Ó yá, ó yá, ẹ ṣe ní Quran lọ́dọ̀ yín?
No, èyí tí ẹ gbé jáde lẹ́ẹ̀kan tí
Èyí tí mo ṣẹ́rí kí n ta gbéjà yìí, tafsir ni àti kọ́kọ́ ka tafsir. Ẹ má rí, ẹ kí n gbé síbẹ̀, ẹ kí n gbé tafsir síbẹ̀, kí n gbé Arabic síbẹ̀.
Èyí tó sọ pé
Ẹ jẹ́ kí n, ẹ má worry sẹ́, ẹ má stress ara yín. Ẹ ka kínní lọ́wọ́ kan, ẹ kà kínní, kẹ ka pages 2 ni. Ó yá, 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 yá.
Ẹ gbé English ẹ jáde, káka English ẹ.
Ẹ lè ka English ní orúkọ yín yìí, ẹ lè máa jẹ́ Ibùnú Júmọ́ àkẹ́ má lè ka Lárúbáwá náà, kò possible. Kíákíá, ìjọ ẹ̀ka Lárúbáwá yẹn kẹ́ tu.
Tíra wo lélẹ̀?
Ibùnú Kathir yẹn.
Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n ṣe lórí ẹ jẹ́ kí n ṣe lórí.
Kíní dà? Bọ́lẹ̀ tàbí Àmàdélékè, kí lẹ wí?
Ẹ jẹ́ kí n ṣe Tafsir Ibn Kathir lórí fóònù.
Ó yá, ó yá,
Mi ò trust source tí ẹ gbé jáde. Torí ìgbà tí mo search
Àwa la kọ́ báyìí. Ó ti wá dójú ẹ̀ báyìí, ẹ̀yin ọmọ
Ìgbà tí mo search ẹ̀, ó sọ pé gbogbo ohun tí
Kí lẹ search? Kí lẹ search? Kí lẹ search? Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ search.
Pé the Ramadan is practiced by Sabians, pagans or something like that. So ó jẹ́ pé yé mi pé it's not from any reliable source.
Ṣé nǹkan tó gbé wá nìyẹn?
Yes.
Ok, ẹ jẹ́
Mo dẹ̀ ti gbọ́ pé nìkan sọ pé bẹ́ẹ̀ ṣe máa ń fabricate àwọn nǹkan mi báyìí ni.
Ms bá wọn gbé Arabic yẹn sí ẹ ṣú ẹ bẹ́ ṣe lówó yẹn, ẹ ṣe fídíò, ẹ máa ṣe kí wọ́n rí.
Ẹ mọ̀ kan bẹ́ẹ̀ ṣe wo kíní yẹn, ṣe lè screen record yẹn tàbí ṣe lè
Ms, ẹ máa ẹ̀yin ṣú ẹ pẹ̀lú another fóònù mi.
No, ẹ mọ̀, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹ má worry, ẹ má worry, ms, ẹ ló Ẹ dúró nánú, ẹ ti fẹ̀sùn kàn wá, ẹ jẹ́ kó wá wò.
Ṣebí mi ni mo mú nǹkan.
Ms, ẹ gbé fóònù sí dára kí gbogbo wa máa rí, ẹ ṣe.
Kí ni ẹ ní kí n gbé wá báyìí? Ṣé Quran àbí ṣèkìjà ló bọ́ síbẹ̀ o?
Síbi tí wọ́n sọ yẹn ni nàá, àbí kí ló fẹ́ bá wọn wò?
Irọ́, ẹ wo, ṣe mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ kò tẹ̀ síbẹ̀ pé Ramadan is practiced by pagan, Sabians pagan, source and source and reliability.
MS, Ms, ẹ ṣe báyìí.
So
Ẹ àdìsí ẹ̀hún tẹ̀síìtì ta kà lẹ́ẹ̀kan yẹn, ẹ gbé fóònù dára kárí, ẹ jẹ́ kó kà á, kó confirm ẹ̀ fúnra wọn.
ẹ ṣe
Ẹ má tẹ̀ sí lo Google, ẹ ká kọ́ lo source Quran àti tẹ̀síìtì, so ká ṣe báyẹn ṣe.
Ṣé pé kí n má ṣe lọ Google, èmi tí fẹ́ máa bá wọn gbé jáde nìyẹn.
Bá fẹ́ lè dá wọn lóhùn.
So nísìnyí báyìí, does the Sabian perform the Ramadan?
Ẹ gbé fóònù síbi kámẹ́rà dáadáa.
Ìmọ̀ ah. Ṣé ẹ̀ ń rí báyìí?
Bẹ́ẹ̀ni.
Modern day Sabian. Ẹ kí n ok.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ dúró, ẹ dúró, ẹ má worry, ẹ ṣe sùúrù. Modern day Sabian ló wà lókè tí dúró ti wá sí sálẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sáà, ẹ ṣe sùúrù.
No, ẹ má
Nǹkan tó wà lọ́dún tẹ́ bá fẹ́ kí n kà ó ní no modern day Sabians like the Magians. Ibẹ̀ àwọn modern ibẹ̀ nísìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn Sabians ìgbà yẹn wọn ò sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣe ó ní like the Magians, ó ní wọn ò sí, they do not perform Ramadan. Now ẹ wá bọ́ síbí.
Àwọn wo ni Magians? Àwọn wo ni Magians?
The Magians are also the Sabians. Ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí mo ka tafsiri yẹn? Ẹgbọ́n kẹ kí n ka kí ni ẹ máa gbọ́ náà. Pre-Islamic Sabians, the Sabians of Haran. Tẹ́ bá gbọ́ngbà tí à ń ka kíní yẹn, tẹ́ gbọ́ngbà tó lówó Èkó náà tu, ẹ ṣáà gbọ́ngbà tí olówó Èkó tu, who worship the moon god Sin, practiced a 30-day fast that bears similarities to
Wọ́n ti gbọ́ pọ́n nǹkan la máa ń ṣe. Tí ìyẹn ṣáwà látún wà lọ́dún tó fẹ́ ṣe ọdún nìyẹn.
Torí no reason tí mo wá sí Google ẹ̀ ń pé torí pé Google ni àwọn lò lẹ́yìn náà wá sí Google pé kí n lè kà fún wọn kán lè rí.
Ṣe
So ẹ ṣe sùúrù, ẹ má worry tí ẹ má worry, ẹ kí ká gbé
Ẹ ṣáà ti accept pé kò rí bẹ́ẹ̀ báyìí sí.
Kí ni ò rí bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n nǹkan tẹ kà.
Etí ara yín kọ́ ni ẹ fi gbọ́ nǹkan tí mo kà sí.
Wọ́n ní modern day Sabian, wọ́n làwọn ti sìn bọ̀ àwọn ti tẹ́lẹ̀.
Ṣé ti ara yín kọ́ lẹ fi gbọ́ ni? Ṣé bí wọ́n ti àṣẹ báwọn Sabians ni wọ́n ti sọ di mùsùlùmí ni? Kò sí modern day Sabians.
Islam lọ bá wọn ti gbé Islam lọ bá wọn náà.
But before Islam, pre-Islamic era.
Àwọn ará Turkey ló ń sọ náà, ṣé wọ́n ti
Pre-Islamic era, we have the Sabians. Wọ́n dẹ̀ ń gbàwé. Ẹ̀yin ní ká ẹ ṣe sùúrù, ẹ má worry. This is Quran chapter 2 verse 62. Ṣe
Ẹ̀yin lè jẹ́ kí n sọ̀rọ̀, ẹ tún ní kí n ṣe sùúrù.
Ẹ ka Quran yìí sà, ẹ ka Quran.
Àwa fẹ́ lo Quran àti tẹ̀sílì fún yín, so ẹ kà, ẹ ṣe, wọ́n ti bá yín gbé sí.
Tí mo bí ẹ̀dá mi lóhùn, Kùránì ní gbé fún mi.
Quran yìí náà kó tó máa yanjú ọ̀rọ̀ lélẹ̀, àbí Google ti ju Quran lọ́sìn, so ẹ jẹ́ ká ka Quran àti tẹ̀sílì, ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe.
Ebi Google lẹ́yìn náà lò.
Àwọn òlò ẹ̀yin la bá fi gbé jáde, Quran làwa kà kàn sìn, ẹ ka Quran yẹn, ẹ ṣe.
Okay, indeed, the believers, Jews, Christians, and Sabians, whoever truly believe in Allah and the last day and does good will have their reward with their Lord, and there will be no fear for them, nor will they grieve. So, kí lẹ fẹ́ ló ń bí
Ẹ ti so Àwa fẹ́ gbé- A fẹ́ gbé tafsir verse jáde.
Ẹ bá wọn gbé tẹ̀sílì jáde. Lárúbáwá, ẹ lè kà ní Lárúbáwá, ẹ bá wọn Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń gbé jáde, wọ́n á lè rí ẹ lọ sókè ibi ìwé yẹn.
So ẹ wo tafsir ni níbí.
So ẹ lè kà ní Lárúbáwá, àwò fún Lárúbáwá látọ̀dọ̀.
So Arabic ló wà yẹn. This is the tafsir Ibn Kathir. Ẹ ti rí?
Mo wà pẹ̀lú.
Ṣé ẹ ti rí? Okay. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ Sabians yẹn, mi mọ̀ bóyá àárín yìí nítorí tó bá ṣe ń kà látòkè ṣé wọ́n lè kà?
Báwọn sọ kà àwọn ọlọ́mọ kan.
Ṣé ẹ rí? Ká gbé láti, ẹ lè gbé láti bí láti kọ́ọ̀là.
Mo ń bọ̀, mo ń bọ̀. 62 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa kà á, bá yín gbé sí ibi.
No, ẹnu ẹ ṣe sùúrù, mo náà fẹ́ gbé jáde lórí fóònù mi.
Ẹ rí ẹ lọ́dọ̀ yẹn, ẹ ṣáà kà ẹ mẹsẹ̀ jẹ́ kó dúró ń bẹ̀ yẹn kọ́ lè kà gbogbo yẹn bẹ́ẹ̀ rí. Kan náà wà lánàá, ó là ń ṣe, ó ní Quran dúdú la máa ń kà bí àbí?
Ẹ ó ní kò ẹ nà lè ṣe bí létí yẹn.
Ó ní Quran dúdú la máa ń kà bí, mo ní kò wọ́n sí ìtàn ìgbọ́ lẹ́nu ara bí mi.
So
One thing.
Page, kí ni page tí ẹ wà yẹn?
Quran chapter 2 verse 62, tafsir yẹn, tafsir Ibn Kathir.
Kò sí page nínú, as in.
Page ẹ ṣe bí online náà, ṣe bí quran.com wà, kì í ṣe ìwé gangan lẹ́yìn ní lọ́wọ́ ni?
Ẹ kálẹ́.
Ok, ẹ mọ̀ kan.
Ẹ ṣe ìwé gangan lẹ́yìn ní lọ́wọ́?
Tafsir Ibn Kathir.
Google náà wọ́n ti gbé ẹ̀kọ́ jáde lẹ́ẹ̀kan.
No, Google kọ́ lélẹ̀.
Ẹ̀yin lẹ́ni ká lọ sí Google lẹ́ẹ̀kan náà, ẹ̀yin lẹ́ni ká lọ sí Google lẹ́ẹ̀kan.
No, Library ni mo ti lọ mú Tafsir Ibn Kathir yẹn, so but ẹ jẹ́ kí n wò síra wọn náà. Ṣé àti bẹ̀rẹ̀ dà?
Tẹ bá ti rí ní library yẹn, ó yẹ ẹ̀ka ẹlòmíràn náà nìkan.
Àti bẹ̀rẹ̀ dà?
Àti bẹ̀rẹ̀ lórí.
Ok, mo wà pẹ̀lú yín báyìí sí. So ṣé English ẹ wà ń bẹ àbí?
Ní kẹka ẹ mọ̀ pé ti sọ pé ẹ gba ṣọ́ọ̀ṣì wa gbọ́, so lárúbáwá yìí tí ò ń ṣàwà la kọ bẹ́ẹ̀ ṣe ní kàn wá ẹ̀ka ní lárúbáwá tẹ
Ẹ bọ̀ tí bá ka lárúbáwá sí, ẹ lè gbọ́n tí mo
Ẹ̀yin ẹ má ṣe yọnu, ṣe báwa àtàwọ̀ ti ka ẹ̀ṣẹ̀ ká tó ń sìn ẹ̀ka, ó máa da bẹ́ẹ̀ ṣe get ẹ̀ka bẹ́ẹ̀ dẹ̀ ká kàn mí nǹkan tá lọ́wọ́n àfáà ń ṣe lẹ́fẹ̀ẹ́ gbogbo ayé.
Tí Tí bá kà sí.
Nǹkan tá lọ́wọ́n àfáà ń ṣe lẹ́fẹ̀ẹ́ gbogbo ayé, wọ́n á máa ka a, wọ́n á máa sọ sí fọ́wọ́n ìyá wa àtàwọn bàbá wa pé ẹ̀tàn jẹ́ ló wà ní Islam, so ẹ̀ka.
Èmi ò lè ka nǹkan fẹ́ni tí ò bá gbọ́n tí mò ń ka. Báwo ṣe máa ka nǹkan fúnra mi? Ẹ já ka English.
Lọ́lọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan ẹni fẹ́ sọ, ẹ̀ka lárúbáwá ìlú máa da ẹ ti fẹ̀sùn kàn wá, adẹ̀ tí bá yín gbé lárúbáwá yẹn síta sókè.
English ẹ̀dá, English ẹ̀dá.
Ẹ̀ka lárúbáwá yẹn tí láwa la kọ́, ẹ̀ka lárúbáwá yìí.
Ẹ
Kílẹ̀ wá fẹ̀sùn kàn wá fún gbàtẹ́ débi pé àwa la kọ́ ẹ̀ tó.
Ok, nǹkan tèmi ní kẹ́ search, ẹ search.
Ẹ máa kọ́kọ́ kú ọ̀rọ̀ yẹn jẹ torí àwọn kan bí láti wá.
Ẹ tèmi ní kẹ́ search, ẹ search ẹ náà, ẹ sá
Ẹ̀ka kíní, ẹ kọ́kọ́ kà á, ẹ̀ka wọ́n ti search ẹ, wọ́n ti kà á fún yín, wọ́n ti kà ẹ̀ka
Ẹ ti sá fún èmi ní kẹ́ ṣe nǹkan, ẹ sá fún.
Wọ́n ti kà á, wọ́n dẹ̀ ti ṣe fún yín. Ẹ ṣe lè ṣe kámẹ́rà yín bí akẹ́ṣe lọ́dọ̀ yín ká wọ.
Ṣé mo lè ṣí kámẹ́rà ṣe?
Ẹ̀hẹ́n, so ẹ̀ka wọ́n ti gbé síta fún yín.
Ok. لما بين تعالى حال من خالف أوامره وارتكب زواجره وتعدى في فعل ما لا إذن فيه وانتهك المحارم وما أحل به من النكال، نبه تعالى على أن من أحسن من الأمم السالفة وأطاع فإن له جزاء الحسنى، وكذلك الأمر إلى قيام الساعة، كل من اتبع الرسول النبي صلى الله عليه وسلم الأمي فله السعادة الأبدية، ولا خوف عليهم فيما يستقبلونه ولا هم يحزنون على ما يتركونه ويخلفونه أو يخلفونه، كما قال تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وكما تقول الملائكة للمؤمنين عند الاحتضار في قوله: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. قال ابن أبي حاتم: حدثنا عمر بن أبي عمر العدني حدثنا سفيان عن ابن أبي نجيح عن مجاهد قال: سلمان رضي الله عنه: سألت النبي صلى الله عليه وسلم عن أهل دين كنت معهم فذكرت من صلاتهم وعبادتهم، فنزلت: إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر إلى آخر الآية. وقال السدي أو السدي: إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا. الآية نزلت في أصحاب سلمان الفارسي بين هو يحدث النبي صلى الله عليه وسلم إذ ذكر أصحابه فأخبره خبرهم فقال: كانوا يصلون ويصومون ويؤمنون لك ويشهدون أنك ستبعث نبيا. فلما فرغ سلمان من ثنائه عليهم قال له النبي عليه صلى الله عليه وسلم: يا سلمان، هم من أهل النار. فاشتد ذلك على سلمان فأنزل الله هذه الآية. فكان إيمان اليهود أنه من تمسك بالتوراة وسنة موسى عليه السلام حتى جاء عيسى، فلما جاء كان من تمسك بالتوراة وأخذ بسنة موسى فلم يدعها ولم يتبع عيسى، ومن يتبع عيسى كان هالكا. وإيمان النصارى أن من تمسك بالإنجيل منهم وشرائع عيسى وسلم، فمن لم يتبع محمدا صلى الله عليه وسلم منه ويدع ما كان عليه من سنة عيسى والإنجيل كان هالكا. نعم، كلا فعل به.
Ó ti dé sàlẹ̀ mi bá.
Ok, ó ti désàlẹ̀ níbi ọ̀dọ̀ mi bí àbí àbọ̀dọ̀ yín lẹ sí ń kà?
Ọ̀dọ̀ tèmi mo ti ń kà ó.
Ọ̀rọ̀.
Ẹ̀sùn lọ sí, ẹ̀sùn lọ sí mi ti dé gbé. Ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀. Ẹ mọ̀ pé péjì
Ẹ ká ṣó yàtọ̀ ni? Ṣebí kò yàtọ̀?
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n confirm, ẹ jẹ́ kí n confirm ẹ jẹ́ ká ẹ mi
Ms ẹ tí ìgbẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn.
Ẹ bá ń ṣe lọ sálẹ̀ padà.
Kàn wá pé àwa là ń kọ nǹkan tá à ń kà.
Ẹ bá ń ṣe lọ sálẹ̀ padà. Ẹhẹ́n, ó yá, ó yá, ẹ gbé lọ, ẹ gbé lọ, ẹ tún gbé lọ, ẹ tún gbé lọ, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró níbi tẹ́ dé yẹn. Kọ́lá Ibn Abi Hatim, ẹ dákẹ́, mo rí bíbá ẹlẹ́kan yẹn. Ẹ dúró, ẹ dúró. Ẹ mọ̀ pé bí mo ṣe ń kà lórí second phone yẹn, mi ò wo ojú screen tọ̀dọ̀ tí yín mọ́.
Ẹ díẹ̀ tí máa kà lọ lọ́dọ̀ yín yẹn.
Jẹ́wọ́ bọ̀ wọ́n ní library lọ́wọ́ wá tẹ́lẹ̀ pé ìwé lọ́wọ́ gbé dání, wọ́n ti jẹ́wọ́ sí àwọn wò lórí second phone wọn.
Ṣé kò
Ẹ má bá wọn lọ, ẹ má bá wọn lọ, wọ́n ní.
Ṣé ẹ má bínú, ṣé Yorùbá dẹ̀ ní í ṣá? Ṣé Yorùbá ní í ṣá?
Mo kàn fẹ́ kẹ́mi sì máa bá yín lọ tó lè fẹ̀sùn kàn wá.
Ṣé kò sí library lórí fóònù ni? Ṣé ẹ má bínú, ṣé ẹ sí nínú ayé yìí?
Ẹlẹ́gbẹ̀wé dání lẹ sọ tẹ́lẹ̀, ẹlẹ́gbẹ̀wé dání.
Mo ní mò ń kà láti library, mo ní mo fẹ́ ṣe láti library. Báwo lẹ ṣe ń ṣe ṣe Yorùbá ní?
Bọ̀lẹ́ ìpàdé sọ fún mi pé kẹ́ lo fóònù, ẹ máa gbọ́, á ní kẹ́ lo Google lọ́dọ̀ yẹn, ní ẹ̀ ní fóònù mi. So ọ̀rọ̀ yín ti di, ó ti pé méjì ń sìn, ẹ̀ mọ̀ ń bá yín.
Báwo lẹ ṣe ń ṣe bí ẹ ṣé mọdé ní mi ẹ ń sọ̀rọ̀ lórí mo ní mo ṣé kò sí library lórí fóònù ni?
Mo ń bá
Ṣé ẹ ní fóònù?
ẹ máa lọ, mo kàn bá yín lọ ní, ó yá, ó yá, ẹ já.
Wọn kò fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwa kọ́ la.
Ọgbà mi kẹ́, ṣé kò sí library lórí fóònù?
Ó yá, ó yá, ó yá, ìgbéra, ó yá, ó yá.
Ó yá, ó yá.
Ẹ̀hẹ́n, Qala Ibn Abi Hatim, ẹ dúró.
Sọ́dọ̀ mi lẹ ti ń kà báyìí àbọ̀dọ̀ yín?
Ẹ mo fẹ́ fi note ibi tí mo ti.
Fóònù kejì lọ́lọ́wọ́n ti ń kà so.
Ok.
So màá máa wò síra wọn.
Ẹ mẹ̀ ṣe ẹ̀yin máa gbé English káwọn èèyàn kàn máa wọ̀, ẹ̀yin máa ká ti yín lọ, káwa kàn máa wo English lọ báyìí. Ṣé máa ṣe bí àbí wò lẹ́fẹ̀ẹ́?
Ẹ dúró, ṣáà dúró, ẹ dúró. So ok, second page ni mo wà báyìí.
Ok.
Bọ̀.
Ọmọ jùmọ̀, ẹ má bínú, ṣé ti confirm pé nǹkan tá a gbé síta authentic ni pẹ̀lú tọwọ́ yín?
Ẹ ṣáà jẹ́ kí n ẹ jẹ́ kí n tún gbé.
Ẹ ṣe ti confirm, ẹni sọ̀rọ̀, ṣe ti confirm?
Ẹ jẹ́ n tún gbé. Ẹ mọ̀ kí mo sọ pé mi ò wojú screen tọ̀dọ̀ ti yín mọ́, tọ̀dọ̀ tèmi ni mo
Àwọn tó ẹ̀ kà lẹ́kọ̀ọ́ yẹn wà lè kà dé.
Ẹ dúró, mo ti ka àsùdí yìí, ibi tí second paragraph yìí mo ti kà.
Ẹ mọ̀ kọ́tẹ́ mi fẹ́ sọ kí gbogbo èèyàn gbọ́n sẹ́yìn, ẹ má bínú, nǹkan tẹ́ kà lórí fóònù yẹn àti bíbà, ṣé bí kankan ti wà tó ti jọra? Ẹ má bínú.
Ok, ẹ mọ̀ kan, ẹ gbé lọ sí ìbẹ̀rẹ̀ tá ti bẹ̀rẹ̀ yẹn.
Ah, ẹ ti
Ẹ gbé, ẹ má bínú, mo kàn fẹ́ fi wo torí kìíní tí ó ti
Ẹgbẹ́ láti bẹ̀rẹ̀, mo fẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n lè kọ́ lè fẹ́ wọn kọ́ sọ padà pé àwọn ti confirm nǹkan tá a gbé jáde.
Ṣá ti bẹ̀rẹ̀, àti bẹ̀rẹ̀ ní báyìí.
Ẹ ó yẹ wò pẹ̀lú tọ̀dọ̀ tí yín ṣe.
Àti bẹ̀rẹ̀ lélẹ̀ àbí? Ẹ̀hẹ́, ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Qala Ibn Abi Hatim, qala Ibn Abi Hatim wa ń bọ̀, qala Ibn Abi Hatim haddathana.
Ẹ jọ, ẹ já máa yí àkàsórí náà kà, ẹ bá já wọn.
Lọ, ẹ fi wọ́n lẹ̀, Mr.
Eléyìí
Ẹ fi wọ́n lẹ̀.
Eléyìí tèmi rí yàtọ̀ o.
Ah, gbogbo ẹ̀ ms ẹ pé mo lè sọ fún ẹni sùn ms ó ti di ẹlẹ́ẹ̀kẹta, wọn kọ́ nìkan náà ni nísìnyí.
Ẹ dúró, ẹ dúró. Ẹ dúró, ẹ dúró.
wọ́n tún ní kò ṣe kan náà ms mi báyìí sí mo ti jáwọ́ lọ́wọ́.
Ẹ jẹ́ ká
Ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ok, qala Ibn Abi Hatim haddathana abi. Ṣe ok, bóyá àwọn tó print ẹ ó lè yàtọ̀ síra wọn náà pẹ̀lú kí ló ń pè àwọn printers wọn, àwọn tí wọ́n tó print wọn.
Ms Handwriting ìgbà tí mò ń kọ́ ni, ìgbà tí mò ń kọ́ ni ṣèbí.
Ẹ dúró. Kí lẹ́yìn ń sọ báyìí tẹ́
ẹni kan náà lẹ́tún ní kò ṣe kan náà mọ́ ìgbọ́n ti
Ṣé tó bá print ìwé, ṣé kò kí ní ṣe ó dà pé ṣé yìí ṣe wà ní láyìn kìíní ṣá pẹ́pọ̀ ń sọ̀rọ̀ ẹ̀
Ẹ bá wa tap ara lé ẹjá wọ 1M.
So ẹ jẹ́ kí n kà lórí fóònù yìí ń gbà yín, má wọrí, but n tèmi bóyá àwọn edition yẹn ló yàtọ̀ síra wọn ni o.
Báyìí la ṣe máa ṣe.
Ṣe má gbà ọ̀dọ̀ wọn ló ti máa kà wọ́n ní pé àwọn kọ ilé Ọ̀dọ̀ wọn Bá ṣe máa ṣe nǹkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni àwọn náà máa kà. Báyìí la ṣe máa ṣe. Ibn Jumu'ah, ṣe ń gbọ́ mi?
Báwo la ṣe máa ṣe? Báwo la ṣe máa ṣe?
Ṣe bẹ́ẹ̀ rí bí mo ṣe gbé tafsir yẹn jáde láti ọ̀dọ̀ mi, àbí kí n kọ́ yín kẹ̀jẹ̀ ṣe lọ́dọ̀ yín bẹ́ẹ̀ kẹ̀ wá kà látọ̀dọ̀ yín?
Ṣé bẹ́ẹ̀ ṣe lọ mú látọ̀ ńlá bẹ́ẹ̀ ṣe mú látọ̀ ńlá yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí quran.com.
Ok, ń bọ̀.
Quran.com.
Quran.com. Mo kọ́kọ́ fẹ́ mọ ẹ ń bọ̀, quran.com.
Àdásànà.
Ó yẹ kẹ́ ti mọ kéwù gan àdásà náà bíjọ ẹ kàn sọ wọn àti ìbẹ̀rẹ̀ kéwù kankan lẹ ti mọ̀ àdásà náà ṣẹtúmọ̀ mi.
Àtàzànà kọ́ọ̀là.
Ẹ ti wà Ẹ ti mọ kéwù, ẹ ti mọ kéwù, ẹ tún sọ ìbẹ̀rẹ̀ tó mọ̀ àti ìbẹ̀rẹ̀.
Kàfàrù.
Ẹ tún sọ ìbẹ̀rẹ̀ tó mọ̀.
Mo ti wà ní quran.com báyìí.
Ok, yẹ lọ sí Bakora verse 62.
Ẹ mọ àtàsà náà.
Tẹ bá fẹ́ lo àtàsà, ẹ máa fi lárúbáwá pé àtàsà ná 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 oríṣiríṣi.
Olówó Èkó, Àkànbí lè ti sùn báyẹn o.
Suratul Baqara. Naam. Tí wọ́n Suratul Baqara.
Àáfàá kínní ò lè náà ẹ̀dẹ̀ ló wá ń pẹ́ dátà mi pẹ́ tán náà.
Oya, verse 62. Verse 62. Verse 62.
Verse 62.
62.
Okay, bọ̀.
Tẹ́ bá yìí débẹ̀ kẹ́kẹ́ ká mọ̀.
But English ló gbé jáde mi báyìí.
Ẹ inú iṣẹ́ ti dé verse 62.
Wọ́n máa fi hàn yín bẹ́ẹ̀ ṣe máa wo bẹ́ẹ̀ máa wo lárúbáwá yìí.
Ok, ń bọ̀, 62, ẹ jẹ́ n lọ sí 62 báyìí. Ẹ ṣe wá ń lo Dubai ṣe network. Ẹ dúró, kí ni bí a network yẹn ló ń jẹ́ kó máa deliver.
Ó máa ṣe.
62, 62.
Àwọn èèyàn wa bíi mẹ́ta tó fẹ́ gba give away, ẹ message mi ò bóyá ẹ̀dẹ̀ nídìí give away mi ò sí wàhálà.
62, ẹ dúró. 30, ok.
Ibn Juma ṣe kọ́ ní ká má bínú nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wá pé nǹkan tá à ń jáde.
Ṣe ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ ṣe
Ẹ jẹ́ ń délẹ̀ náà, ẹ jẹ́ ń délẹ̀ náà pé nǹkan tó ẹ̀sùn fi kàn wá pé láti máa fi hàn wọ́n látọ̀dọ̀ wa, nǹkan tèmi fẹ́ àjẹbẹ́ lọ́dọ̀ yín ká ti máa ṣe ẹ ṣe.
ẹ ṣe sùúrù. N tí mo fẹ́ Ẹ dúró. Ẹ correct nǹkan tí mo challenge yín fún eléyìí lẹ gbé jáde fún mi ẹni kí
Ẹ máa gbé gbọ́ yín, mo kàn sọ, ẹ máa ẹ gbé jáde lọ́dọ̀ yín náà, ẹ gbé jáde.
Èmi sọ fún yín pé
Ẹ gbé jáde lọ́dọ̀ yín, ẹ jẹ́ ìgbé jáde náà. Ẹ má.
Ṣé èèyàn kì í máa ń fẹ́ fún yàn láǹfààní kéèyàn tiẹ̀ sọ̀rọ̀ rárá?
No, mo fẹ́ ka sáré ka kí ní pápápá, mo fẹ́ ka.
Mo sọ fún yín pé tẹ́ gbé jáde eléyìí kọ́ ni mò ń bá yín fà.
Ẹ ok, ẹ jẹ́ ká ó yá, ẹ jẹ́ ká ka eléyìí náà látọ̀dọ̀ yín. Mo fẹ́ ka ẹ mọ̀ nípa àwọn sàbẹ̀wò yẹn.
Mo sọ pé ẹ tí correct nǹkan tí mo challenge yín fún, ẹ ní máa sọ pé kẹ́ má bínú.
Ẹ ká ẹ má yá, mo ti gbọ́, yẹ ká àwọn sàbẹ̀wò náà, mo ti gbọ́, yẹ kàkà.
Ẹ ló ń gbé, mo sọ fún yín pé nǹkan tẹ́ gbé jáde ó sọ fún mi pé kò sí ní reliable source.
Ẹ ka àwọn sàbẹ̀wò, mo ti gbọ́.
Ẹ sọ pé sílẹ̀ ni mo sọ ni.
Wọ́n máa ní agbé nǹkan wa kò sí reliable source, ṣáwà láwa lọ kọ́ ni kí ni ẹ máa ń kọ́ ní sí mi o.
Ok, ẹ ṣe sùúrù. Ṣé mo lè screenshot? Ṣé mo lè screenshot kí n send? Ẹ má bínú, bóyá ẹ jẹ́ ká jọ ṣé ká jára wa nísìn, ṣé ká jára wa?
Ṣé ẹ ti débẹ̀?
Ṣé ká jára? Ẹ dúró, ká tó ka ilé, ṣé ká jára?
Ṣe ti débi Kùránì?
Ẹ dúró, ok, nínú Quran a máa kà bọ̀. Ṣé ká jára wa lórí tí mo sọ? Ṣé ká jára wa?
Ṣe ti débẹ̀ náà, máa débi tẹ́ bá fẹ́ lọ, a máa débi
Irọ́, irọ́, ẹ jẹ́ ká sáré jára wa ní
Àná máa
A máa débi tẹ́ bá fẹ́ lọ. Ẹ kọ́kọ́ ka sàbíwìn nínú Kùránì àti tẹ̀sí náà ká ṣe rí tú.
Ṣáyà yín já ni ẹ̀ ń sá, ṣé ń sá fún mi?
Àná máa lọ.
Ẹni tó fẹ́ sùn wá rè, ẹ jẹ́ ká kọ́kọ́ ka kíní yẹn jọ, ẹ jẹ́ ká kà láti ọ̀dọ̀
Ibi tẹ́ ẹ sọ yẹn sí, àná máa débẹ̀.
Ṣe rí eléyìí gbọ́dọ̀ kọ́ ni mo fẹ̀sùn ẹ̀ kàn yín.
Ẹ má
Tí mo fẹ̀sùn ẹ̀ kàn yín lọ́wọ́
Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ ka, ẹ jẹ́ ká ka ilé náà, ilé làwọn fẹ́ ka ọdún fún wọn yẹn, torí níbí báyìí à ń sọ wọn ẹ máa gbọ́.
Irọ́. Èyí tèmi fẹ́ jẹ́ ká kọ́kọ́ yanjú lẹ́sùn tí mo fi kàn yín.
Ibn Juma, ẹ mọ̀ pé tí ń kà lọ fún wa, tẹ sọ pé náà ni a fẹ́ mọ̀ bí yàrá lẹ tiẹ̀ ń pa, so ẹ kà lọ, ẹ jẹ́ kẹ́ máa ka kíní ìlọ, ẹ má.
Mo like ẹ̀gbọ́n ẹ̀ gan, mo like ẹ̀gbọ́n ẹ̀ ẹ mọ bọ́ ṣe ẹ mọ bọ́ ṣe, mo like yín gan.
Mo fẹ́ kéèyàn máa sá, ẹ kọ́kọ́ ka
Ó yà ìpìlẹ̀.
Ẹ ti ẹ lè kà láàrin ọ̀nà kí wọ́n sá padà náà.
Mo ń bọ̀ olóòtú.
Ah, mo like yín, mo like yín. Ẹni scope, ẹni scope gan.
Bí scope yín, ẹ fẹ́ ka nǹkan dábọ̀, ẹ wá fẹ́ sá lọ.
Irọ́, ẹ̀yin náà ní scope náà, nǹkan tí mo challenge yín fún ẹ̀ sá fún.
Ẹ kà á délẹ̀ náà, ká máa lọ bí tá a bá fẹ́ ka ẹ lọ, a máa lọ anywhere.
Àwa mọ ibi tẹ́ ń sọ tó sọ àti mọ bẹ̀, ẹ má wọrí, ṣó ti ṣí?
Oh, okay, indeed.
Tó ti ṣiṣẹ́, ṣe ti débẹ̀?
Ẹ mo ti débẹ̀.
Ó yá, ó yá, ṣe mọ bẹ́ ṣe máa ṣí tafsir ẹ wo kíní tó dàbí ìwé yìí, ẹ ti rí? Ó yẹ click ẹ, ó yẹ click ẹ.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ bíi kíní fóònù yẹn àbí?
Ẹ tó ilé tó dàbí ìwé tó wà lẹ́gbẹ̀ẹ́ bíi message yìí, eléyìí tó wà láàárín yẹn bí 1 2 3 4 5.
Ẹdùn kò gbélé jáde lọ. Ok, mo ti rí, mo ti rí, mo ti rí.
Ẹ ti rí? Ó yá, ó yá, kíní yìí ni o, eléyìí.
Èyí tó dàbí ìwé yẹn àbí?
Ẹ ó yẹ click ẹ. Ṣe ẹ ti click ẹ? So tafsir ló gbé jáde. Ó yẹ wá síbi ṣé English ló wà, ẹ wá síbi tí mo ṣì kẹ́ gbé sí Arabic, Arabiya.
Níbo lẹ ti ṣe yẹn?
Òun rè ní ẹgbẹ́, òun rè ní ẹgbẹ́ bíi ló wà, ibi bákọ́rà yẹn máa ṣe rí ìsàlẹ̀, ẹ ṣe rí.
Ṣé ti bá click lórí bá kọ́ra yẹn?
Ẹ Click náà, ìsàlẹ̀ tó wà ìsàlẹ̀ yẹn, ó jẹ́ pé English ló wà ń bẹ̀ lọ́dọ̀ yín, ó jẹ́ pé English ló wà Ó yẹ click ẹ, ó yẹ gbé sí Arabiya, ẹ ti gbé sí.
Ok, mo ti rí, mo ti rí.
Ó yá, ó yẹ fọwọ́ sun báyìí, ẹ ti rí tafsir Jalalain bí a máa ṣó ìyẹn, Kutubi wà ń bẹ̀, ẹ ti rí Ibn Kathir.
Ẹjọ́, ok.
Ṣé ẹ ti rí Ibn Kathir? Ó yẹ mú. Ṣé ẹ ti mú?
Mo ti mú, mo ti mú.
Ó ti load tafsir yẹn wá fún yín báyìí, àbí? Ó yẹ ká.
Ẹ mo ti rí.
Ó yẹ ká.
Ó ní لما بين الله تعالى حال من خالف أوامره وارتكب زواجره وتعدى في فعل ما لا إذن فيه وانتهك المحارم وما أحل بهم من النكال، نبه تعالى على أن من أحسن من الأمم السالفة وأطاع فإن له جزاء الحسنى. وكذلك الأمر إلى قيام الساعة، كل من اتبع الرسول النبي الأمي فله السعادة الأبدية، ولا خوف عليهم فيما يستقبلونه ولا هم يحزنون على ما يتركونه ويخلفونه، كما قال تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وكما تقول الملائكة للمؤمنين عند احتضار في قوله: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نعم. So ṣé káṣí máa lọ sí àbí?
Ẹ̀ka ẹ máa dé tó ti sọ̀rọ̀ Sabians nǹkan sálẹ̀.
قال ابن أبي حاتم: حدثنا أبي عمر العدني حدثنا سفيان بن أبي نجيح عن مجاهد قال سلمان: سألت النبي صلى الله عليه وسلم عن أهل دين كنت معهم، فذكرت من صلاتهم وعبادتهم، فنزلت: إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر إلى آخر الآية. وقال السدي: إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا الآية نزلت في أصحاب سلمان الفارسي بين هو يحدث النبي صلى الله عليه وسلم إذ ذكر أصحابه فأخبره خبرهم، فقال: كانوا يصومون ويصلون ويؤمنون بك ويشهدون أنك ستبعث نبيا. فلما فرغ سلمان من ثنائه عليهم قال له النبي صلى الله عليه وسلم: يا سلمان، هم من أهل النار. فاشتد ذلك على سلمان، فأنزل الله هذه الآية. فكان إيمان اليهود أنه من تمسك بالتوراة وسنة موسى عليه السلام حتى جاء عيسى، فلما جاء عيسى كان من تمسك بالتوراة وأخذ بسنة موسى فلم يدعها ولم يتبع عيسى كان هالكا. وإيمان النصارى أن من تمسك بالإنجيل منه وشرائع عيسى كان مؤمنا مقبولا منه حتى جاء محمد صلى الله عليه وسلم، فمن لم يتبع محمدا صلى الله عليه وسلم منه ويدع منهم كان عليه من سنة عيسى والإنجيل كان هالكا. وقال ابن أبي حاتم: وروي عن سعيد بن جبير نحو هذا. قلت: وهذا لا ينافي ما روى علي بن أبي طلحة عن ابن عباس: إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر الآية. فأنزل الله بعد ذلك: ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
Sheikh, Assalamu alaikum. Àárín àwọn olódò yìí lẹ̀.
Ẹ máa ka nǹkan náà ká lọ.
Naam. So
Ṣe ti délẹ̀, kí ló wí nǹkan tẹ̀ ká?
Ẹ jẹ́ àgbẹ̀ lọ sí English ẹ̀ lè ìgbà ilẹ̀ mẹ́rin.
Kò tí ì délẹ̀, àmọ́ tẹ bá lè tú àwọn ìtẹ́ tí kà yẹn, gbogbo àwa fẹ́ gbọ́.
Irọ́, irọ́,
Ẹ máa gbọ́, tẹ bá kàn lè tú nǹkan tẹ kà, gbogbo àwa Yorùbá
Ẹ má jẹ́ ntú ẹ rí pé ẹ rí pé àwọn Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹni sùúrù, ẹni sùúrù náà. Ẹni sùúrù.
Ṣé rí ṣe
Nǹkan tẹ sọ nípa tẹ bíbá, ẹ má bínú, ẹ ní pé àwa la ti yọ, so a lè ti gbé fún yín, ẹ lè tú, ẹ tú ká gbọ́ nǹkan tẹ kà. Tẹ bá fẹ́ kà délẹ̀, ẹ tú nǹkan yẹn ká gbọ́.
Ẹ dúró, ṣé ẹ bí wá tí mi wá sí ìbà yìí, ṣé ní tí mo kà yìí gan, mo kàn fi ọ̀nà yìí ni normally.
Ẹ ok, ẹ lè tú nǹkan tẹ kà yẹn, ẹ lè tú àbí?
Ẹ jẹ́ àlọ́ kàńtẹ́ gbọ́, so gbogbo eléyìí sí ìbà.
So ṣé ẹ lè tú? Ẹni sùúrù, ms ẹ bèrè lọ́wọ́, ṣé ẹ mọ ìtumọ̀ ni, àbí ẹ kàn fẹ́ tú, àbí ẹ kàn fẹ́ dáṣe, ẹ fẹ́ bo Islam, àbí ẹ mọ, ẹ tí mọ̀ tún mọ̀ èwo nu méjèèjì?
Ẹ ṣe sùúrù. Ṣe rí problem ni pé kéèyàn máa kà nǹkan, kẹ́ni tí ò mọ̀ nǹkan máa ní pé kéèyàn máa kà nǹkan, problem ńlá ni, ṣe get? So ẹ jẹ́ ká lọ kà nǹkan tẹ́ ẹ mọ̀. Ṣe ní tí mo ṣe ká yẹn, ṣe ní mo ṣe ká yẹn, mo fi ẹ dúró, ẹ dúró, mo fi ẹ dúró, ẹ dúró, mo fi please yín ká lè yanjú tá a fẹ́ yanjú ni.
Ms, èmi ti fi wọ́n lẹ̀ wọn, ẹni yóò mọ nǹkan tí wọ́n kà, so àṣírí ti tú. So ms, ẹ jẹ́ kó tóbi, ẹ bá ń ṣe fóònù mi kó tóbi náà kẹwò kankan.
Ẹ jẹ́ àgbẹ̀ sí English.
Ẹgbẹ́ ms, èmi ti mo ti fọ̀ wọ́n lẹ̀, àmọ́ ti gbé sẹ́yìn o.
Ẹ jẹ́ ká ka English tẹ́ gbọ́ àti àbí Yorùbá tẹ́ bá tún gbọ́.
Ẹ má worry tí ẹ má worry báyìí tó ṣò.
Ẹ Ẹ sún mẹ́yìn náà, ẹ sún mọ́ fóònù jù, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn sí, ẹ sún mẹ́yìn sí, ẹ fi ẹ sún mẹ́yìn sí.
Ṣé ẹ rí mo bá jẹ́?
Ẹ sún mọ́ mi, ẹ sún fún yẹn mọ́ mi. Nǹkan tẹ́ ń ká yìí gan, in fact, nǹkan ibi tá a gbé jáde lẹ́ẹ̀kan ó ní di Ramadan, àbí kẹ́ sún mẹ́yìn sí, ẹ yìí sún mẹ́yìn.
Èmi ò lè rí o, èmi gan rí lójú fóònù mi bí.
Fóònù yín ti sún mọ́ kinní yẹn jù, ẹ jẹ́ kó kéré, ẹ má worry, máa Ẹ filẹ̀ báyìí, ẹ ká wò báyìí.
Ṣé ẹ rí báyìí?
Anyway, kò ṣe bọ̀, ẹ jẹ́ kí mi display lọ́dọ̀ mi, ó wà níbí, ẹ má worry.
Ok.
Ẹ jẹ́ ká Ẹ má worry sir, Ibnu Jumua, Ẹ má worry.
Ṣé ok.
So ẹ̀ẹ̀kan yẹn, ẹ jẹ́ kí n bọ́ sí big screen. So nǹkan tí àáfàá sọ lẹ́ẹ̀kan ni pé nǹkan tá à ń sọ yẹn pé àwa la lọ kọ́. So gẹ́lẹ́ bí èmi náà ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwa kọ́ la kọ́. Now, nígbà tí a gbé wá, ẹ máa wò fún ara yín o, ẹ máa wò, ẹ̀yin èèyàn. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn rí dáadáa, bóyá nítorí pé dark background tí ó rí dandan lówó Èkó, òun ni ó ṣe rí bẹ́ẹ̀. Ó ní pre-Islamic Arabia, the Sabians of the Iran who worship the moon god
Nígbà tí Islam ti bẹ̀rẹ̀, àwọn Sabian tó máa ń sin òṣùpá àti oòrùn
practice a 30-day fast
wọ́n máa ń gba àwẹ̀ táwọn Muslim ń gbà ń sìn
that bears similarities to Ramadan,
tó jẹ́ pé gẹ́lẹ́ bí àwẹ̀ Ramadan,
including abstaining from food, drink and speech,
tó jẹ́ pé wọn ò ní jẹun, wọn ò ní mu, wọn á dẹ̀ ṣọ́ ọ̀rọ̀ ẹnu wọn,
and breaking the fast after sunset.
Tó jẹ́ pé tí oòrùn bá ti wọ̀ ni wọ́n máa jẹun.
Ẹ máa wá wo Islamic Ramadan.
Ẹ dúró, ẹ dúró, kẹtó lọ, kẹtó ka Islamic Ramadan, ẹ dúró. Ẹ ṣe mọ̀ pé mi lẹ fẹ́ ṣàlàyé nǹkan fún
Ẹ̀yin kọ́ gbogbo èèyàn kí gbogbo èèyàn gbọ́, èmi kàn tako ní abẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó gbọ́ wa.
Fine. Now, ẹ bá mi open link tó gbé source tó gbé kíní yẹn, ẹ jẹ́ ká ṣí, ká lọ wo source.
A máa ṣí, ẹ farabalẹ̀, yẹn nǹka kí ní ìdílé.
Ms m kọ́ ló ti ms m kọ́ ló fọ́ ní ìsinmi, m kọ́ ló fọ́ ní ms.
Irú àwọn
Ẹ ṣí source yẹn.
Ms tí tẹ́ni ká ó ti sọ̀rọ̀ Ramadan, ó ti sọ Sabian, ẹ ẹ tú àtúwá lolo Google, ẹ tún ń jà fún Google.
Now, ẹ tiẹ̀ fi èmi àti ẹ jẹ́ kí olórí pé ṣáà máa bá mi tu, ẹ fi
Ṣé rí tó bá tí nǹkan ṣe bá dá yín lójú, ẹ jẹ́ àjọ yanjú ẹ̀ lálẹ́.
Ibnu Jumua, Ibnu Jumua.
Yes, sir.
Nǹkan tẹ́ sọ pé kí n tẹ̀lé ẹ̀kan yẹn Sí Google pé does the Sabian perform the Ramadan, òun ló wà níbẹ̀ òun.
Sí Google.
Ẹ dúró, ẹ gbọ́ mi délẹ̀, ẹ máa ṣe bẹ́ẹ̀, máa farabalẹ̀ fún mi ní.
Ó dà, mo ń
Ẹ wá tẹ ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, ẹ wá bá mi kọ́ síbẹ̀ yìí pé how reliable is the source tẹ bí tí wọ́n fi gbé kíní, because wèrè lè kọ̀ọ̀kan sórí Google, àṣírí lè kọ̀ọ̀kan síbẹ̀, everybody lè kọ̀ọ̀kan síbẹ̀. Source tẹ ti lọ gbé jáde, èmi sọ fún yín pé ẹ lọ ChatGPT tẹ ti ká tẹ kọ́ yẹn.
Ms Ms, ẹ jẹ́ ká wá ṣe báyìí báyìí, máa parí ìjà lélẹ̀. Ẹ lọ gbé tafsir English yẹn sí kàákàá. Wèrè kọ́ ló kọ tafsir Quran, ẹ jẹ́ ká lò yẹn, ẹ má yẹ ká À ń lọ ibiṣẹ́ lọ́la.
Oh God. Oh God.
Ms, ẹ jẹ́ àgbà owó mi ẹ jẹ́ ká lọ ms, ẹ gbé tafsir sí lọ́wọ́ kan, wèrè ló kọ Google, mo ti gbọ́.
Ẹ dúró, ṣẹ́rí
Ẹ jẹ́ ká lọ ka English tafsir yẹn. Àwa ti gbà pé wèrè ló kọ Google, so ẹ jẹ́ ká lọ ka tafsir yẹn ní Gẹ̀ẹ́sì pápápápápá.
Ẹ̀gbọ́n mi, mo like scope tẹ fi mo like scope tẹ fi dí pẹ̀lú àwọn èèyàn lọ because
Ẹ jẹ́ ká lo source Quran, ẹ jọ. Ms, ẹ gbé sí
Ẹ fẹ́ jẹ́ kí ẹ dúró, Ẹ fẹ́ fi nǹkan ṣe reference látòrí Google, so ẹ̀yin ò mọ̀ pé àti critics àti critics ẹ ṣe sùúrù, àti critics àtẹni tó support kan, àtẹni tó support kan, ṣé everybody ló kàn ń information sórí Google?
Wọ́n ní wèrè ló ní, wọ́n ní wèrè ló ní Google. Àwa ti sọ pé àlò mọ́ ms ẹgbẹ́ sí pápápá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo ti gbọ́. Ẹ jẹ́ ká wá lo ẹ jẹ́ ká lo source Islam.
Ṣé everybody ló ń information sórí Google? Ẹ wá lọ mú
Ms, ẹ ṣe pápápá, à ń
ẹ jẹ́ lọ sí ChatGPT.
Mo ti wà níbẹ̀.
ChatGPT máa sọ fún yín pé ọ̀rọ̀ yẹn is from is from non-reliable source because just ChatGPT máa sọ
Ẹ jọ̀ọ́, a ti fẹ́ lo ìwé Quran, a ti fẹ́ lo ìwé Muslim, ẹ jẹ́ ká sáré ka, ẹ fún wa náà. So ms
Now, ẹ máa gbọ́ wa, ó ní
ms, a ní kẹ́ lọ lo tafsir, ká lo tafsir.
Ẹ tafsir yẹn náà ní English.
Ó yá, ó yá, yá, gbé sókè, ẹ já lọ.
English ẹ̀yìn. Ó ní Safin from ó ní they are a people between the Magians.
Wọ́n ní àwọn ènìyàn tí wọ́n wà ní àárín Magian.
They have no specific religion.
Wọ́n ní wọn ò ní ẹ̀sìn kan pàtó.
Abu Ali Arabi Sudi, gbogbo àwọn orúkọ yamayama yẹn, said they are a sect from the people of the book who recite Psalm.
Wọ́n ní wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn àtọ́ wà ní ìwé àwọn alikita tí wọ́n máa ń ka ìwé sáàmù.
For this reason, Abu Hanifa and Ishaq said their food and marriage are lawful.
Fún ìdí èyí, wọ́n ní Abu Hanifa àti lágbájá kan, ó ní ìgbéyàwó wọn.
Ali Hassan Ali-Basri said they are like the Magians,
Ali Hasan àtàlìbásí Wọ́n ní wọ́n dàbí Magian
for they worship the angel.
Wọ́n ní wọ́n máa ń sin àwọn màláìkà.
Wahab ibn Munabi said
Wahab bin mọ́ ó wí pé
they acknowledge Allah alone
wọ́n ní àwọn Sábíà yìí, wọ́n mọ Allah nìkan,
but have no revealed law
àmọ́ wọn ò ní òfin kan tí wọ́n dúró tí wọ́n
and have not committed disbelief.
Ó ní wọn ò dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀, wọn ò ṣe ẹbọ.
Abdul Arama and Ziyed, they were said they were people in the religion of Mosul who said
Abdulrahman àti Ziyed, wọ́n wí pé wọ́n ní àwọn kan tó jẹ́ ẹ̀sìn Mùsùlùmí, wọ́n wí pé
there is no God but Allah. La ilaha illa Allah,
wọ́n ní pé kò sí ṣìgìdì kan àyàfi Allah. Àwọn Sábíà yìí ni wọ́n ń sọ, ẹ má bá wa lọ, ẹ̀yìn yan.
but had no scripture or prophets.
Wọ́n ní wọn ò ní ìwé kan tó ń lò, wọn ò dẹ̀ ní òjíṣẹ́ kan tó ń
For this reason, the idolaters used to call the prophet and his companions Sabiun
Fún ìdí yìí, Àwọn tí wọ́n ń bọ ṣìgìdì, àwọn tó ń bọ ṣìgìdì máa ń pe Muhammadu àti àwọn òjíṣẹ́ ẹ̀ ní Sabian, àwọn ará Sabian,
because they also said there is no God but Allah.
Wọ́n ní nítorí pé Muhammadu náà wípé kò sí nǹkan kan àyàfi ṣìgìdì Allah.
Muhammadu náà máa ń sọ pé la ilaha illa Allah táwọn Sabians yẹn máa ń sọ.
Illa Allah táwọn Sabian máa ń sọ.
Àwọn náà ní Allah yẹn. Ali Khalil said their religion resembles that of the Christian except that their Qibla is towards the south.
Alikali wípé Wọ́n ní ẹ̀sìn wọn jọ gẹ́gẹ́ bí àwọn tó ń ṣe tí wọ́n ní àbọ̀ òṣùpá àti ìràwọ̀ yẹn.
They claim to follow the religion of Noah.
Wọ́n nítorí wọ́n ní àwọn ń tẹ̀lé ẹ̀sìn Noah.
So ẹ yẹ kí, okay, ẹ yẹ kí n tẹ̀síwájú. He added that according to some scholars, their belief involves monotheistic along with the belief in the influence of stars.
Wọ́n ní wọ́n fi kún pé gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ kan Wọ́n ní wọ́n jẹ́ àwọn kan tí wọ́n gbàgbọ́ nínú nǹkan ẹyọ kan bọ̀, wọ́n tún wá ń lo ìyẹn ìràwọ̀, wọ́n gbàgbọ́ nínú ẹ̀ náà.
Thinking them active causes. Hence, Abu Sa'id ruled them disbelievers when asked by
Wọ́n ní èèyàn kan Abu Sa'id ó pè wọ́n pé àwọn aláìgbàgbọ́.
When asked by Al-Qadri.
Ó ní nípa Alikadiri.
Fakhr Din Razi held that they worship stars
Àwọn kan wọ́n lá arákùnrin kan Fakri Aliasi, wọ́n ní àwọn Sábíà yìí máa ń bọ ìràwọ̀.
either as intermediaries or because they think Allah entrusted them with managing the world.
Wọ́n ní bóyá wọ́n mú ìràwọ̀ yẹn sí àárín pẹ̀lú Allah ni o, àbí Allah rí wọn pẹ̀lú nǹkan yẹn àìṣàgbàgbọ́.
These are the same people Abraham confronted and refuted.
Wọ́n ní àwọn yìí ni Abrahamu kojú tó dẹ̀ bá wọn fà oríṣiríṣi.
So Olówó Èkó, ẹ jọ̀ọ́, kí ẹnìyẹn tó lè sọ̀rọ̀, torí ibi tí mò ń lọ káwọn èèyàn lè, mo ní láti ka kínní and it's very important. So Google náà ni a wà. So wọ́n wá ní wọ́n sọ̀rọ̀ historical connection. Wọ́n ní the practice of fasting was introduced to pre-Islamic Arabia by the Iranians.
Wọ́n ní àwẹ̀ Ramadan yìí, nígbà tí ó ti sí ẹ̀sìn Islam, àwọn Sábíà ni wọ́n wá mú wá bá àwọn ará Sáwùdí.
While the name, orúkọ tó ń jẹ́, is the same.
Wọ́n ní tó dẹ̀ jẹ́ pé orúkọ tó ń jẹ́ ńgbà náà náà ló yìí ń jẹ́ ń sìn.
Now, ẹ̀yin èèyàn tẹ́ wá ń wò wá, ẹ lè lọ sí Google fún ara yín, kẹ́ tẹ̀ síbẹ̀ pé the pagan origin of Ramadan fasting, ipe bí àwẹ̀ Ramadan bí ìjẹ́ bá àwọn ọmọ òun ni mo fẹ́ mú yìí o, the pagan origin of Ramadan fasting. So òun ló lòdù wáyìí. So kí a sáré ka díẹ̀ ń bẹ̀ kí àwọn èèyàn lè gbọ́, kò ń ṣe pé bóyá kìíní, everything ó wà ń bẹ̀. Wọ́n ní the pagan origin of Ramadan fasting, the
Àwẹ̀ tí wọ́n ń gbà, wọ́n tí wọ́n gbà.
The Islamic observance of Ramadan,
Wọ́n ní àwọn Muslim tí wọ́n ń gba àwẹ̀ Ramadan,
a month-long fast, garners significant attention in contemporary media each year.
Wọ́n ní àwẹ̀ Ramadan tó jẹ́ gúngùn tí àwọn Muslim ń gbà ní gbogbo ọdún.
During this period,
Wọ́n ní àkókò yìí,
Muslims abstain from food, drink, and sexual relations
wọ́n ní àwọn Muslim máa jìnnà sí oúnjẹ, omi àti ìbálòpọ̀
from dawn until dusk,
láti àárọ̀ tí ilẹ̀ fi máa ṣú,
breaking their fast with communal meals known as iftar after sunset.
Tó jẹ́ pé wọ́n máa jẹun lẹ́yìn tí òòrùn bá ti wọ̀.
Western dignitaries occasionally participate in these nightly feasts,
Wọ́n ní àwọn tí wọ́n ń bá wọn ṣe, àwọn bíi Western
highlighting Ramadan's cultural prominence.
Wọ́n ní wọ́n sọ nípa ìṣe àwẹ̀ Ramadan yìí.
In contrast to diurnal eating patterns, the the fasting Muslim shifts sustenance to the nocturnal hours, consuming substantial meals throughout the night until the
Wọ́n ṣàlàyé nípa Wọ́n ní nípa bí wọ́n ṣe ń jẹun àti bí wọ́n ṣe ń gba àwẹ̀ náà. Wọ́n ní tí gbogbo wọn bá fẹ́ jẹun, wọ́n máa jọ ṣe àjọṣepọ̀, wọ́n á fi oúnjẹ yẹn sí.
Ibi tí mo ṣe ń lọ sí wàǹsálẹ̀ ń bí Yorùbá, mo kàn ní láti kà. The Quran further mandates abstinence from the food, drink, sexual relations and idle speech during the period,
Kùránì náà dẹ̀ sọ fún wọn nípa pé àìjẹ, àìmu àti kọ́ jìnnà sí ìbọ̀ṣe gidi.
Framing the fasting as a holistic act of devotion. That's Quran chapter 2 verse 1.
Tí wọ́n ṣe Kùránì, wọ́n ṣe àwẹ̀, Kùránì sọ pé àwẹ̀ jẹ́ nǹkan tó máa yà wọ́n sí.
Ramadan commences with the sighting of the new crescent moon and concludes when
Tó jẹ́ pé tí àwẹ̀ Ramadan bá fẹ́ yọ, wọ́n máa rí oṣù tuntun.
And concludes when the subsequent crescent appears.
Wọ́n á dẹ̀ panupọ̀ tó jẹ́ pé tí òṣùpá tuntun yẹn bá ti yọ,
Wọ́n ṣe culminating in the celebration feast of Eid al-Fitr.
Tó jẹ́ pé tó bá ti padà di àbọ̀ yẹn ni wọ́n máa fi ṣe ọdún.
This prompts a critical question: What are the historical origins of this fasting practice?
Wọ́n ní kíní ló wá mú tí gbogbo àwọn yẹn ṣe ń fi ìbéèrè ńlá pé kí ló mú àwẹ̀ yìí wá.
Ẹ wá máa gbọ́ ẹ máa gbọ́ ìdáhùn. The Ramadan fast derives from pre-Islamic lunar cult.
Wọ́n ní àwẹ̀ Ramadan yìí Wọ́n ló wá láti ìgbà tí ò tí sí Islam, àwọn kan tí wọ́n pè ní tí wọ́n ń sin ṣìgìdì ìràwọ̀
Tó ń sin òṣùpá, notably the moon worshipping Sabians of Aran,
tí wọ́n pè wọ́n ní àwọn Sabian tí wọ́n ń bọ òṣùpá, tí wọ́n ń gbé ní ìlú Aran,
situated in the northern Mesopotamia,
tí wọ́n wà ní agbègbè Mesopotamia,
the modern day southeastern Turkey near Iraq.
Ìlú tó ń jẹ́ Turkey lénìí.
Nǹkan tí a kà lẹ́ẹ̀kan, àwọn arábí òun ni a tún gbé jáde fún wọn yìí.
Nínú tẹ̀sírí gọ́ọ̀nà tún sọ
Ẹ̀ka níṣó. The Iranian Sabians venerated Sin,
Wọ́n ní àwọn Arenia ìtọ́jú àwọn ará Sábíà yẹn, wọ́n máa ń ṣe ìfọ wọ́n ṣe ìbọ fún ẹ̀ṣẹ̀
a lunar deity a lunar deity central to their cosmology.
Wọ́n bọ òṣùpá.
Tó jẹ́ kó wà gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n gbàgbọ́ sí ọ̀kan.
So Tá a bá ka kínní lọ torí time, ó sọ pé wọn kì í jẹun, wọ́n ń ṣe Idil Fitri, gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá, Ramadan náà ni. Àwọn náà ní kinní yẹn, àwọn mùsùlùmí ẹlẹ́bọ ni wọ́n. So the same thing.
So ms, ẹ jẹ́ ká ṣe báyìí, gọ́ọ̀gù tó bá fẹ́ lò kọ́ gbé jáde látọ̀dọ̀ wọn.
So lẹ́yìn bá wá sọ pé nǹkan tí mo tún kà yìí àti tafsir tá tún kà yẹn wípé irọ́ ni, ẹ wá gbé tọ̀dọ̀ tí yín jáde tó sọ wípé irọ́ ni nǹkan tá a kà. Bí mo ṣe ń mú kinní yìí bí lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa, ẹ lọ tẹ̀ sí Google fún ara yín. Òun rè, The Pagan Origin of Ramadan Fasting. Ẹ lọ tẹ̀ sí Google fún ara yín ibi.
Now Ẹ ti délé àbí?
Ẹ̀rí yapa.
Ẹ ti délé àbí? Now, ok, kí ni nǹkan tí ohun tẹ́ fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé nítorí pé àwọn Sabians yẹn, àwọn ni wọ́n ń gbàwẹ̀ tẹ́lẹ̀, so bá a ṣe wá ń gbà yẹn, àwa náà ti wá dẹ́lẹ́bọ pẹ̀lú wọn, àbí? Ṣé nǹkan tẹ́ fẹ́ try láti sọ nìyẹn, àbí?
Kò ṣe pé ṣé nǹkan tá a fẹ́ try láti sọ nìyẹn. Nǹkan tó wà ẹ farabalẹ̀ àfà, nǹkan tó wà nù Quran yín ni pé ẹ máa gbàwẹ̀ Ramadan gẹ́gẹ́ bí àwọn ará ìṣáájú ṣe gbàwẹ̀.
Nǹkan tẹ́ ń sọ
Bẹ́ẹ̀ ni àwọn olówó ẹ̀kọ́ àyíbẹ̀kọ́.
Ah, but
Bẹ́ẹ̀ ni àbíbẹ̀kọ́, àfà?
Ah, kódà ẹ̀yin gan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ms, ẹ má ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n gbé Quran yìí jáde. Quran chapter Quran Quran chapter 2.
Àwọn lẹ́ni ìṣáájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Quran chapter 2 verse 183.
Àwọn wo lẹni ìṣáájú yẹn làwọn ìgbà tí wọn á lọ Sábíà, òun lẹni ìṣáájú.
Ibi Ẹ̀rí
Tó bá ló wá jíra wọn wò.
Kódà bó ṣe gbé ẹ̀rí jáde gan, ah, bẹ́ẹ̀ ṣe ṣẹ́rí ẹ̀rí tẹ́ gbé jáde gan ṣe bó ti já sí pé àwọn ẹ máa gbọ́.
Ẹ̀rí yapa.
Àwọn ti gbọ́ pé wèrè ló ní gọ́ọ̀gù bọ́ ẹ̀ka ẹ̀ka fún ìgbàgbé.
Ẹ jẹ́ kí n kà á. Ó ní, "All believers, fasting is prescribed for you as it was prescribed for those before you."
Ẹ̀yin mùsùlùmí òdodo, Allah àti Muhammadu lòun ti yan ààwẹ̀ lọ́ranyàn fún ẹ̀yin mùsùlùmí gẹ́gẹ́ bí àwọn ẹni ìṣáájú ṣe gbà á.
So perhaps you will become mindful of Allah.
Ẹ lè páyà, ẹ ní páyà Allah.
Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, Sabians yìí, àwọn Sabians.
Àwọn wo lẹni ìṣáájú? So ms, àwọn wo lẹni ìṣáájú? Àwọn Jew, Christian, Sabian.
Àti wípé olówó Èkó, kí ní simple gan. Àwọn Sabians yìí, àwọn náà ní ṣìgìdì Allah. Àwọn náà ń sọ wípé lá ilaha illa Allah nínú kí níta kálẹ̀ kan nínú tafsir yẹn. Àwọn náà ní Allah yẹn. Ìgbà tí Muhammadu wá lọ jí wọn wò, tí Muhammadu ṣe bí àwọn Sabians yẹn gan, wọ́n wá ní Sabians ní bọ̀bọ̀ yìí náà. Ṣé báwọn Sabians ló ń ṣe bí bọ̀bọ̀ yìí ṣe ń ṣe, ó ń ṣàlù àlà, ó ń kírun, ó ń ṣe everything. Oh, Sabians ní bọ̀bọ̀ yìí. Muhammadu náà wá dé, òun náà wá sọ pé la ilaha illa Allah Muhammadu Rasulullah ni Muhammadu fi kún. Àwọn wo ni ẹni ìṣáájú?
Délé àbí?
Ìbéèrè nísìn ní ìṣẹ́jú kan péré, Ibùnú Jumua níbí, àwọn wo ni ẹni ìṣáájú tó gba àwẹ̀ Ramadan?
Ẹ ti délé àbí?
Pé ẹ dáhùn béèrè yẹn sà.
Ẹ̀hẹ̀n. So now, àwọn tí wọ́n ṣáájú tó ti gbàwẹ̀ ṣáájú anabi àti Islam, àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ lọ understand, Islam ṣe nǹkan tó yẹ pé anabi ló mú wa ṣe get. Ẹ kọ́kọ́ lọ dìyẹn mú. Tẹ bá fẹ́ àlàyé lórí ẹ̀mí lè ṣàlàyé. So Islam ti wà láti ìgbà tí anabi Adam tó ti wà.
Ẹ̀yin èèyàn wa, Islam ní iṣẹ́ rọ́rọ̀ Islam yìí, téèyàn bá fẹ́, tẹ́ bá fẹ́ cover irọ́ kan, wọ́n tún máa fi irọ́ kan, wọ́n máa tún fi irọ́ parọ́. Nǹkan tó máa ń fà tó fi jẹ́ pé láti ibì kan a máa tún bọ́ síbòmíì. Wọ́n sọ pé wọ́n ẹgbẹ́ ẹ tẹ́ dákẹ́ torí mi máa nǹkan tó máa ń sún nínú ẹ̀yin mùsùlùmí ni pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dákẹ́sẹ́.
Ẹni kì í dákẹ́,
Ẹ̀yin mùsùlùmí, ẹ máa rò pé ṣáwọn èèyàn gọ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Irọ́ ni kinní yìí. Ẹ̀yin sọ pé Islam ti bẹ̀rẹ̀ láti, Islam wo ló bẹ̀rẹ̀? Muhammadu ló mú Islam wá náà.
Kí ni ìtumọ̀ Islam? Kí ni ìtumọ̀ Islam?
Ẹni tó juwọ́ ju sẹ́lẹ̀ fún Allah.
Ẹ̀hẹ́n. So ṣé wàá rí ìjuwọ́jùsẹ̀ sílẹ̀ yìí, ẹ̀ Muhammad kọ́ ló kọ́kọ́ máa wá sáyé tó máa lóun kọ́kọ́ juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Àwọn èèyàn ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run tó
Allah ò kì í ṣọlọ́run sà. Ẹ hold kìíní yẹn. Ẹ yé parọ́ fáwọn èèyàn bí. Ẹ jẹ́ kí wá bí léèrè béèrè kan, mo fẹ́ mọ̀ bóyá ẹ nímọ̀.
Ok.
Nínú Judaism, nínú ẹ dúró kẹ́ gbọ́ mi sà, ẹ dúró kẹ́ gbọ́ mi jíjàre, ẹ jọ̀ọ́.
Èmi kẹ ẹ̀yin ló ẹ̀yin ló lùmọ̀ Mo ń gbádùn yín.
Nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dé?
Ṣé gbogbo ń tẹ kàkálẹ̀?
Ìbéèrè tí mo bí ẹ dá mi náà, ẹ má máa wú ẹ má.
Orúkọ lásán, orúkọ lásán lẹ́kọ̀ọ́ fi ń tàgbé.
Nínú Judaism, Christianity àti Islam, ta ló kọ́kọ́ dé?
Ẹ gbọ́, ṣé ká yanjú ẹ pẹ̀lú Quran? Mi ò ṣé ká yanjú ẹ pẹ̀lú Quran?
A ṣe máa yanjú pẹ̀lú Quran? Ṣé lè dá mi láì lo Quran?
Ẹ tó take time mọ́ tó bá fẹ́, ó yẹ yanjú pẹ̀lú Quran.
No now, ẹ jẹ́ kí n yanjú ẹ pẹ̀lú, tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ gbọ́ èsì, ẹ jẹ́ kí n mú yín lọ sínú Quran.
Ẹ fẹ́ yanjú ẹ pẹ̀lú, ẹ fẹ́ yanjú ẹ pẹ̀lú Quran. Ìwé ta ni Quran? Ìwé ta ẹ jẹ́
So torí pé Mose, ìgbà tí Mose sọ
àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, a kì í ṣòpònú sà. Ìwé ta ni ìwé àwọn wo ni Quran?
Ẹ gbọ́, ẹ gbọ́,
Ìwé àwọn wo ni Quran?
ìgbà tí Moses fẹ́ sọ̀rọ̀, ẹ máa gbọ́.
A ní kẹ́ ẹ dá mi lóhùn sẹ́.
Ìgbà tí Moses fẹ́ sọ̀rọ̀.
Oh my goodness, ìwé àwọn wo ni Quran?
Ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀, ìbẹ́ ilẹ̀ sọ̀rọ̀, mo dákẹ́
Máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ tí abéèrè béèrè ẹ̀ dáhùn.
Bàbá ọkọ mi, bàbá ọkọ mi, àtẹ̀kọ́ mo ti dákẹ́.
Ìwé àwọn wo ni Quran?
Ìwé àwọn wo ni Quran?
Ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹhẹ́n. Ṣé Moses Moses
Ó yẹ parọ́, parọ́, parọ́.
MS fún yín lọ́rùn.
Ìgbà tó ń fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, ó sọ pé wa ana awwalul muslimin. Ṣe rí language náà ló dá yín láàmú báyìí, language ló dá yín láàmú.
Ibo ni Moses ti sọ? Ibo ni Moses ti sọ?
Nígbà tí Moses máa sọ̀rọ̀, ó ní pé òun ń pé òun o.
Ibo ni Moses ti sọ?
Òun àwọn tó juwọ́ tisẹ̀ sílẹ̀ fọ ẹ. Ó yà ẹ ó ti ẹ ah, nǹkan tí mo lè fẹ́ kẹ́ máa ṣe nìyẹn.
Ibo ló ti sọ? Ibo ló ti sọ?
Ẹ yá, ẹ jẹ́ n bá yín gbé jáde.
Níbo ló ti ẹ má sọ ibo ló ti sọ.
Wọ́n fẹ́ bá yín gbé ms fún wọn lẹ ẹ̀hún ibi ní Jùmọ̀, ọmọ Jùmọ̀, tẹ́ bá ṣe ń fẹ́ gbé jáde, ẹ má gbàgbé tí Ádámù náà ti sọ pé òun ni Muslim àkọ́kọ́, so ẹ máa fún ẹ máa fẹ́.
Olówó Èkó, olówó Èkó.
Olówó Èkó tiẹ̀.
Mo fẹ́ ṣe gbọ́ ẹ.
Olówó Èkó, one thing tí àwọn people yìí, evidence tó fẹ́ mú wá yìí, inú Kùránì ló wà. Ìwé àwọn mùsùlùmí ni. Kùránì ló sọ fún yín wípé mùsùlùmí ni Moses, mùsùlùmí ni kíní. Irọ́ ni náà. Èmi náà lè dẹ́sìn lẹ́sìn kí n pẹ̀sẹ̀ mi ní Yakahama, kí n wá sọ pé Yakahama ni Moses, Yakahama ni Muhammadu, Yakahama. Mo wá ń bi yín pé ẹ̀sìn wo ló kọ́kọ́ dé nínú Judaism, Christianity àti Islam? Ẹ̀ sọ ẹ̀sìn tó kọ́kọ́ dé tó bá
Ms, ẹ jẹ́ tó bá ti ṣe tán, tó bá ti bẹ́ẹ̀rẹ̀ wọn jáde, wọ́n lọ́wọ́n gbà mi ò mọ̀ bí wọ́n yí ìgbàgbọ́ nínú Google. Àwa lọ bèrè lọ́wọ́ Google pé ẹ̀sìn wo ló kọ́kọ́ dé nínú Judaism àti Islam àti Christian. Ẹ fún wọn láyè kan bẹ́ẹ̀rẹ̀ tó fẹ́ mú jáde. Ọmọ Jùmọ̀, ẹ lè gbóhùn sókè, ẹ ṣe.
The only thing tẹ́rì yẹn lè fi wọnà.
Kí ló dé máa ń pa mic báyìí náà? Wọ́n ti àmì ìwọ̀n ti pa mic náà.
Ó yá, àti pa nígbà tẹ́ ń kó sún wa lẹ́nu. Kí ni?
Ẹ̀yin kọ́ sẹ́yìn òkè kó sí ẹ̀lẹ́nu ni.
Kíákíá, kò sí time.
Ó yá, ẹ jẹ́ Ẹ jẹ́ ká lọ sínú Suratul A'raf.
Ọ̀la Monday. Ẹ ò lè fún wa lẹ́rìí inú Quran náà.
Àmì lè fi lẹ́nu Kùránì. Kí ló dé tí mi lè fi lẹ́nu Kùránì?
Ms, ẹ gbà káàkà kí gbogbo ènìyàn rí ẹgbọ́n ẹgbẹ́ ẹ̀ka náà bọ́. A máa padà béèrè lọ́wọ́ wọn pẹ́sìn wo ló kọ́kọ́ dé. Ẹ kọ́kọ́ jẹ́ ká fi hàn wọ́n.
Ok, Suratul Araf verse kí?
Chapter 7 kan nìyẹn, verse.
Ẹ̀yin lẹ ṣe parọ́ ju gbogbo àwọn àfáà tí mò ń rí. Ó yẹ kí n fún yín ní èèwà nínú onírọ́.
Irọ́ wo lẹ pa jàre, ìmọ̀ mi?
Ó yá, ó ti wà ń bẹ̀. Big Joe, ẹjọ́ máa kí wọ́n. Ó yá, ó ti wà ń bẹ̀. Ó yá Ibnu Jumọ́, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀, ó yẹ ká.
Only when Moses came at the appointed time and his Lord spoke to him, he asked, "My Lord, reveal yourself to me so I may see you." Allah answered, "You cannot see me, but look at the mountain. If it remains firm in its place, only then will you see me." When his Lord appeared to the mountain, he leveled it to dust and Moses collapsed unconscious. When he recovered, he cried, "Glory be to you. Turn to you in repentance. I turn to you in repentance, and I'm the first of the believers." So ṣé ti rí báyìí sí?
All right.
So kí ni tó ń pè ní kí ni tó ń pè ní Muslim?
Ẹ dúró, ẹ má
Muslim àkọ́kọ́ àbí báyìí òun ni Muslim
ẹ má
ẹni tí wọ́n ṣóun ms ẹbí wọn ti rẹ ṣóun ni Muslim àkọ́kọ́.
Ah, ẹ má bínú, kí lẹ rí ń bẹ̀ yẹn jàre? Ṣé kò ń ṣe Muslim àbí?
Ẹni sùn Moses ni.
Kèfèrí ni àbí? Ṣé kèfèrí ni?
Mo ti gbọ́ náà, ṣóun ni Muslim àkọ́kọ́? Ms, ṣe ti gẹ́ẹ̀tì nǹkan tó ń sọ báyìí? Wọ́n ní Moses ni Muslim àkọ́kọ́, wọ́n ní Ádámù ni Muslim àkọ́kọ́ báyìí sí Moses ló gbé jáde yìí o.
Ẹ mọ̀ Mo ṣe wá rí pé ṣé mo
Ms a máa tún gbé tí Muhammadu ti lóhùn ní Muslim àkọ́kọ́, ta ni ká wá gbàgbọ́ náà
Ah, ok, mo ti mọ̀ pé kí ni ẹ máa dà yín láàmú. Ẹ mọ̀ ẹ mọ̀ kan, tẹ bá ṣe English ní school, wọ́n pe kíní kan ní metaphor.
Kò dà mí láàmú, báwo ti
So tẹ bá ṣe literature, ṣe get bá ń sọ àwọn ọ̀rọ̀ kan wà, tẹ bá ní ẹ fi máa sọ pé ẹ eléyìí sọ báyìí, eléyìí ló làkọ́kọ́, eléyìí ló làkọ́kọ́.
Ẹ jọ̀ọ́, Olówó Èkó, ẹ jọ̀ọ́.
Mi ò mọ bẹ ṣe ń mi ò mọ bẹ ṣe mi ò mọ bẹ tí ń mú àwọn mímọ yìí, mi ò mọ bẹ tí ń mú àwọn mímọ yìí.
Mr. Ibnu Jumua.
Ṣe ti get báyìí sí?
Ibnu Jumua.
So ṣé ẹ rò pé lásán ló ń
Èmi àti yín la jọ ń sọ̀rọ̀ sá. Ibnu Jumua, èmi àti yín la jọ ń sọ̀rọ̀.
Ẹ wo ṣẹ́gi.
Ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi náà.
Mo ń gbádùn yín jàre, ọ̀bọ kọ́ mi.
Ẹ ṣe, ẹ ṣe. Ǹjẹ́ mọ̀ wípé Ǹjẹ́ mọ̀ wípé kíní tẹ́ ẹ kà yìí, ǹjẹ́ mọ̀ wípé ṣe náà copy ẹ̀ nínú Bíbélì, wọ́n wá yọ Yahweh kúrò, wọ́n fi Allah replace ẹ̀?
Olówó Èkó máa ń pa mí lẹ́rìn mi jàre.
Ìbéèrè tí wọ́n fẹ́ bí, ẹ farabalẹ̀ sá.
Ẹ tún ti gbàgbọ́ ní Bíbélì náà báyìí sí, ó yá, mo ń gbádùn yín.
Àwa fẹ́ reset brain yín ni. Mr. Ibnu Jumua.
Àmì wọ́n pé ṣé medical doctor ní?
Mo tẹ̀ fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ farabalẹ̀ fún mi sẹ́ẹ̀.
Ok, mo ń gbádùn yín o.
Mi ò like bí ẹ ṣe ń ṣe yìí náà. Ẹ wá dá mi lóhùn ìbéèrè mi báyìí, kí nǹkan tá a kà ń bì kó lè bá àyè gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ ṣe. Nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dé?
Ah, kí ló dé ń sá fún mi báyìí? Kí ló dé ń sá fún mi? Èmi sọ fún yín pé ṣé Moses ò ṣe Muslim?
Irú àwọn èèyàn wo leléyìí Báyìí?
Padà sípò mi? Báwo lẹ ṣe ń dà nǹkan orú àwọn èèyàn lọ́wọ́ báyìí?
Mr. Ibnu Jumua, a lè gbé Christian wá sókè sí Ìtàn Moses ó wà nù Bíbélì, kò dẹ̀ kí ń ṣe mùsùlùmí nù Bíbélì. Why are you guys like this? Why tí ẹ ò lè ronú for just for once?
Because ṣe ok, ẹ jẹ́ kí n sọ dín fún yín, ó ti yé mi.
Torí ẹ̀ mo ṣe ń bí ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, kẹ́ dá mi lóhùn.
Ṣé ìdí ni wípé
Ẹ má lọ wá fún bí, ẹ má lọ wá fún bí. Torí ẹ̀ ni mo ṣe ń bi yín wípé ẹ̀sìn wo ló kọ́kọ́ dé nínú Judaism, Christianity àti Islam? Tí Judaism, bí gbogbo wa ṣe mọ̀ wípé ẹ ò fẹ́ jẹ́wọ́, but gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa mọ̀ pé Judaism ló kọ́kọ́ dé, lẹ́yìn yẹn ni Christianity, lẹ́yìn yẹn ni Islam. Now, nínú ìwé àwọn Jew tí wọ́n ti report nípa Mose, wọn ò pe Mose, wọn ò pe ní mùsùlùmí ení, wọn ò dẹ̀ sọ pé Mose ó sin Allah nínú ìwé àwọn Jew. Ẹlẹ́ẹ̀kejì, nínú Christianity táwọn yẹn náà gbé Bíbélì tí wọ́n dé, wọ́n report nípa Mose. Mose tẹ́yìn sọ yìí, wọn ò pè ní mùsùlùmí, kò dẹ̀ sin Allah, kò juwọ́ jù sẹ́lẹ̀ fàlà. Ẹ̀yin náà tún wá dé nínú Islam, ẹ̀yin náà tún wá lọ copy tí wọ́n ń bẹ̀ yẹn, ẹ wá report nípa Mose, ẹ̀yin wá sọ wípé Mose yìí, Allah ló sìn.
Ṣẹ́rí ibi tí problem yẹn ti wá, ìdí tí ṣe mọ̀ tí problem fi wá nọ̀rọ̀ yẹn ni wípé ẹ máa gbọ́, problem wà ń bẹ̀, ẹ dúró, ẹ ṣáà ti sọ̀rọ̀, ẹ ṣáà ti sọ̀rọ̀
Irọ́, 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 problem Ibo ni problem wà ńbẹ̀? Ibo ló wà? Ibo ni problem wà?
Ṣẹ́rí ibi tí problem ti wà ní pé ẹ̀yin sì ń wò pé bóyá different thing ní kálukú wọn wá preach. Ẹ tí gbà wípé gbogbo wọn pátápátá, they are coming from one lineage.
Tí wọn bá
There is not.
Èmi mo mute yín sà, irọ́ lẹ pa ṣẹ́gẹ̀t.
Irọ́ burúkú ló pa o.
Irọ́ lẹ pa sà, èmi mo mute yín.
Nínú definition ti yín àbí nínú definition ti yín?
Ọ̀rọ̀ Ẹni Ẹ farabalẹ̀, Mr.
Fine, gbà fún yín tẹ́ bá sọ pé irọ́ ni. Nínú definition.
Juma, ẹ ní láti lo sense of reasoning yín, ẹ ní láti lo sense of reasoning yín. These guys were reported in one book, wọn ò wọ́n mùsùlùmí, wọn ò dẹ̀ sin Allah, wọn ò sin Allah.
Ẹ ṣe mọ̀ problem tẹ́yìn ní ni pé ẹ̀yin sì ń gbà pé Ọlọ́run pọ̀ gan. Ẹ ti ẹ get báyìí sìn, ẹ̀yin gbà pé Ọlọ́run Yorùbá ọ̀tọ̀, Ọlọ́run tó dá Yorùbá ọ̀tọ̀, Ọlọ́run tó dá Ìgbò.
Ẹ fara Ẹ Mr. Juma, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ibi tẹ́ ti ní problem nìyẹn náà.
Ẹ farabalẹ̀, ah, ní problem, ẹ̀yin gangan lẹ ní problem. Ní ọ̀dọ̀ àwọn Christianity, Yahweh ni wọ́n sìn, Yahweh ni Moses sìn nínú Christianity, nínú Bíbélì.
Ẹ̀dọ́, Yahweh ló dá àwọn Christian àbí? Yahweh ló dá
Ṣé Yahweh yẹn náà ni Allah? Bẹ́ẹ̀ ni, Yahweh ni.
Ẹ̀dọ́, Yahweh ló dá àwọn Christian àbí?
Ṣé Yahweh yẹn ni Allah sà?
Ẹ má bínú, ṣé Yahweh ló dá àwọn Christian?
Yahweh yẹn ló wà ń bẹ́ẹ̀, bàbá yìí. Ṣé Yahweh yẹn ni Ẹ má dà mí, ẹ má lọ mí fún.
Ẹ òun ló dá àwọn Christian àbí?
Ṣé Yahweh yẹn ni
Ẹgbẹ́ máa ń sọ tó bí léèrè, máa ń fà tó bí léèrè nù.
Nísìnyí báyìí sìn, Elédùmarè ló dá wa Yorùbá.
Ṣé Yahweh yẹn ni Allah? Ẹ kọ́kọ́ dá mi lóhùn.
Ẹ dúró, ẹ dúró. Elédùmarè ló dá wa Yorùbá.
Ẹ má máa ẹ má máa fi question, ẹ má máa yí wọn nǹkan tá a bá bí. One thing tí mi ò like ìpa yín látàárọ̀ tá a question.
Oh God, ẹ̀yin fúnra ara yín, ẹ̀yin
Yes or no?
Question tá à ń bí yín kọ́lẹ̀ ń dáhùn.
Sọlọ́run tó dá wa, ok, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run tó dá wa ni? Ṣé ọ̀tọ̀ lẹ́ni tó dá Yorùbá?
Àjọ máa yanjú ẹ̀ bí. Ẹ má worry, Ibnu Juma, ẹ máa ṣe ń jọ máa yanjú ẹ̀ gbọ́. Ìbéèrè mi ni kẹ́ dáhùn.
Ó yá, ẹsẹ̀, ok, ó yá, ẹsẹ̀ tó dá wa Yorùbá fún mi, ẹsẹ̀ tó dá Ẹsẹ̀ ni tó dá wa Yorùbá fún mi ní ìsinmi fẹ́ mọ̀.
Inú ẹ farabalẹ̀. Ibnu Juma, inú answer tẹ bá fún wa láti máa mọ̀ bóyá kan náà ni àbọ̀tọ̀tọ̀. Àdè máa gbé sí Google tó máa gbé jáde fún wa. Ìbéèrè tí mò ń bí lọ́dọ̀ àwọn, ǹjẹ́ Adam and Eve gan jẹ́ àwọn Chinese gan wọn ò gbàgbọ́, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ náà. Ìbéèrè tí mò ń bí yín sì ni pé Yahweh òun ló sọ̀rọ̀ nínú Bíbélì, ó jẹ́ report nípa Mose wípé Mose.
Ta ni Yahweh yẹn? Ta ni Yahweh yẹn?
Oh my goodness, ẹ sì fi Yahweh yẹn lẹ̀ yẹn kọ́, ibi yẹn kọ́ là ń lọ. Ìbéèrè tí mò ń bí yín, Yahweh yẹn ni Ọlọ́run inú Bíbélì. Ó dàbí àwọn nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Yahweh òun ni Ọlọ́run inú Bíbélì tí ó rán Jésù. Ẹ má dàbí, ẹ má lọ mí fún tó rán Jésù tẹ́yìn pé ní Isa lọ́dọ̀ yín, Yahweh yẹn. Now, ìbéèrè mi
Bóyá ta ni Ọlọ́run ti Mósè?
Ẹ farabalẹ̀ sà. Yahweh yẹn, ẹ ṣáà farabalẹ̀. I am now talking about Christianity and Islam now. Yahweh ló sọ̀rọ̀ nínú Bíbélì, Allah ló sọ̀rọ̀ nínú Quran. Yahweh àti Allah ṣe kan náà ni wọ́n?
Ẹ ń ṣe sùúrù o, ẹ má ti bè mí question, ẹ má ti bè mí question. N tẹ́ sọ tí yé mi, ẹ ń bí mi question, báwo ni fẹ́ dáhùn? Inú tíṣà wo ni ẹ ń béèrè nǹkan kò tí ì yé mi, ẹ ń sọ nǹkan kò tí ì yé mi. Ẹ máa jẹ́ kí mi béèrè náà, ó máa yé mi náà kí tó lè béèrè question náà. Ẹ ṣáà lọ school.
Ok, ẹ kí n ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan sí for the last time.
Irọ́ o, ẹ ṣe sùúrù, tẹ́ sọ clear o.
For the last time, sir. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín for the last time.
Ẹ dúró, Ẹ àlàyé yóò kún nínú tá láti sọ.
Mi ò ní strength. Please,
Ẹ̀yin lẹ máa sọ
Ẹ̀rú ẹni yìí wọ́n ní time àti gbọ́rọ̀.
I'm going to bed.
Wọ́n ní gbọ́.
This is the last time.
Ẹ̀yin lẹ máa sọ fún mi kí ni òye mi náà ṣé à.
I want to explain to you. I want to
Ẹ̀yin lẹ máa sọ fún mi kí ni òye mi, màá dẹ̀ sọ gbà yí báyìí ni òye mi, ẹ ṣàlàyé ẹ̀.
I want to explain to you for the last time, sir. Kẹ́ gbọ́ mi. Ṣé gbọ́? All right, ẹ ṣé. Àwọn ẹ̀sìn mẹ́ta, Islam ni ó dé gbẹ̀yìn. Judaism ló kọ́kọ́ dé. These are facts. Tó bá wùn kẹ́ rẹ́rìn, tó bá wùn kẹ́ máa rẹ́rìn. If you know you want to learn, these are facts. Judaism ló kọ́kọ́ dé, and Judaism òun ló bring the concept of Adam and Eve.
Ta ló mú Judaism wá?
Ẹ máa listen sí mi. Ẹ jẹ́ kí n délẹ̀ kẹ́ dá mi lóhùn question mi. Judaism ló kọ́kọ́ dé. After Judaism, we have Christianity. After Christianity, we have Islam. These are the nǹkan tó bá sọ pé Abrahamic religions. The three religions are considered to be Abrahamic religions: Judaism, Christianity and Islam.
After, I think after over 600 years tí Christianity ti wà gan ni Islam dé. Àwọn ẹni yìí dẹ̀ ti report, àwọn tó ti kọ́kọ́ dé yẹn, wọ́n ti report nípa Adam, Eve, gbogbo àwọn Jesus Christ tẹ́ ń dárúkọ yìí. Mose mú ìtàn ẹ̀ wá nínú Quran yìí. Àwọn ẹni yìí lọ nínú Bíbélì, Mose ò sin Allah, kò submit fún Allah. Ẹ̀yin wá tún wá mú ìtàn yẹn wá again nínú Quran yín.
Ta ló wá submit fún? Ẹ má bínú.
Ó submit Ó submit fún Yahweh.
Ta ló submit fún?
Now mo wá ń bí yín nísìnyí for the last time, sir.
Ẹ má bínú, èdè kan náà ni, ẹ má bínú, èdè kan náà ni Mósè àti Jésù sọ ni.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sìn ṣé Yahweh àti
Ẹ tó ṣe èdè kan náà, ṣé èdè kan náà ni Mósè àti Jésù sọ ni?
Ṣé Yahweh àti Allah, ṣé ìkan náà ni wọ́n?
Ẹ má tí ì lọ o. Ẹni Yahweh òun ni Mósè tẹ̀lé, ẹ tún lóun náà ni Jésù.
Ó yẹ kẹ́ ti drop away látàárọ̀, ẹ ṣe.
Ẹni yìí This is ṣe rí ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ẹni òfò ni, wọn ò lè dá ronú rárá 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 rárá.
Like, wọn ò ní gbọ́rọ̀ gan sef.
Nǹkan tó wà ní Kúránì yìí gbàgbọ́, irọ́ dẹ̀ ni, irọ́ ni.